Sí rárá. Kò sẹ́wọ̀n tó dùn tó. Kò má sí rárá, kò má sí rárá o. Kò má sóhun tó dùn tó. Ọláìdé, ìfẹ́ o là kọjá òfin o. Ìfẹ́ ni òye. Ẹlẹ́rù ara wọ́n bu wáyà ènìyàn, wọ́n bu wáyà ènìyàn o. Àwọn aláṣọ gbàdọ̀gún ìgbà kò máa.
Ẹ kúlẹ̀.
Dájú Tọ́pẹ́, ẹ káàbọ̀.
Mọ́mí Tọ́pẹ́.
Àbáwọ̀ lẹ ṣe wá rí tèmi yìí tó wá rí báyìí. Ẹ́ kò ì kọjá 1 hour tí èmi àti ọmọ yín ṣẹ̀ṣẹ̀ wọlé. Ìtara jókòó sí láti ẹ̀kọ́ ta ti ń retí yín. Nígbà tẹ́ tí mo pẹ́ máa pẹ́ báyìí, ẹ ṣe ti sọ kí má wulẹ̀ nagi mú sí gate kí má máa retí yín. A jókòó títí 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 tí tá à ń retí yín. Mo ti ẹ̀dẹ̀ wá pè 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 pè, nọ́mbà yín ò lọ. Kí ló dé?
Mọ́mí Tọ́pẹ́, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kí ń rí irun rìn bẹ́ẹ̀. Mi ì dẹ̀ kí ń ṣèyàn bẹ́ẹ̀. Mi ń ṣe ẹ̀dá tí fóònù máa wà lọ́wọ́ ẹ̀, tí fóònù máa máa ring, tí ò ní gbàgbọ́. Nígbà tí mi kì í ṣe Mr. Aremu, fóònù ọwọ́ mi kò ní bátìrì, fóònù ọwọ́ mi ti kú. So mi ì dẹ̀ rí ibi tí mo ti fẹ́ charge ẹ̀, kò síná ní shop throughout ẹni. Ṣé kí n má tàn yín? Eléyìí tó worst jù ni pé n tó ṣẹlẹ̀ ní shop lénìí, mi ì rírú ẹ̀rí látọjọ́ tí mo ti ń ṣòwò. Bẹ́ẹ̀ni, kò ṣẹlẹ̀ sí mi rí.
Tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀pù yín?
Bẹ́ẹ̀ni,
Kí ló ṣẹlẹ̀? Weather change lọ́dọ̀ yín ni.
weather change lọ́dọ̀ wa o. Weather change drastically lọ́dọ̀ wa. Ṣé má tàn yín? Láti àtàárọ̀ tí mo ti wà ní shop, mi ò ta ₦100. Kódà kò sí èèyàn kankan tó kọjá níwájú shop tó béèrè pé kí là ń tà mẹ́ẹ̀. Títí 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 lẹ̀ fi ṣú. Mo wá wò, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi. Mi ò ní choice, mo ní láti dúró de Emeka tó wà lẹ́gbẹ̀ẹ́ shop mi yẹn pé in case tóun bá ń bọ̀ lé o, kí n wọnú mọ́tò ẹ̀ kó lè já mi. Ibi tó já mi sínsìnsìnsìn àti ibẹ̀ ni mo ti ń fẹsẹ̀ dáàbò wá lé bí mo ṣe ń bọ̀ yìí. Mo fẹsẹ̀ tú dé bíbá yìí ni.
Lọ́rọ̀ kan, bẹ́ẹ̀ ṣe dé láti ibi iṣẹ́ yìí sí, ẹ̀rọ tó kò sí kọ́bọ̀ lọ́wọ́ yín àbí?
Bí LLB ni o, bí mo ṣe lọ bẹ́ẹ̀ ni mo ṣe bọ̀. Yàtọ̀ sí owó tó wà lọ́wọ́ mi láàárọ̀ kí n tó lọ shop, mo fún ẹ̀yin lówó, mo fún Tọ́pẹ́ náà lówó ńgbà tó lóun lọ sí school láàárọ̀, mo fún yẹn lówó. Owó tó kù lèmi fi wọ mọ́tò dé shop nísìn kó kò sí kọ́ fatia kọ̀ kò yọ.
Ọlọ́run ní gbogbo nǹkan ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ pẹ̀ tiẹ̀ dé láyọ̀. Kò burú. Oúnjẹ wa ń kọ́, ṣé ẹ lọ wẹ̀ kẹ́ jẹun àbí?
Oúnjẹ kẹ̀, níbo ló ti fẹ́ rówó dáná?
Mo tẹ bá ó ṣe gbúre ẹlẹ́gùsí náà, òun lè máa tó mọ́ oúnjẹ, ó sì kù. Ṣé gbé ti yín wá?
Ó tẹ̀bà, mọ́mì Tọ́pẹ́,
Ṣé máa jẹ?
ó fi owó ara ẹ̀, ó fi dáná lẹ̀ fún mi. Ah, jọ, ó tètè bá mi gbé ẹ̀bà.
Ẹ á dàkẹ́ kọ́kọ́ wẹ̀ nà.
Ah, má ṣe bẹ́ẹ̀, mo sọ fún ẹ pé mo trek dé bíbá ẹni, jẹ́ kí n kọ́kọ́ fokunú gbé títa náà. Ah, ó sì lè sáré bá mi wó mi tútù gan. Jọ, ó wà lálùbáríkà. Ọlọ́run ò ní gbà ẹ́ lọ́wọ́ mi. Happy. Yàyàyàyà o. Kí wọ́n tiẹ̀ kọ́kọ́ fẹ́ bà yẹn, kí wọ́n kọ́kọ́ kí wọ́n kọ́kọ́. Ọlọ́run o. Orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Àwọn tó ń là mí, àwọn tó ń gùn mí, àwọn tó ń là mí jẹ́ ọmọ nǹkan màmá bára rẹ̀ mi lóhùn.
Ẹ tí nu bàtà mi.
Yes, wúwo pé kí n tètè lọ fi àárọ̀ kùtùkùtù kí n fi lọ sí ṣọ́ọ̀bù. Kọ́lọ́ ń jẹ́ kí alájẹ wá mọ̀ pé àmì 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 àmì.
Alájà wa. Òun wẹ́dà báyìí.
Kí ni ẹ̀?
Ẹ mú kò mí jàre.
Mo kí ni pọ̀ sí oníbàárà nìwọ ni? Kí ni ṣe ẹmu kàmí, ẹmu kàmí, ẹmu kàmí?
Ṣé ẹ ń gbé mi ṣeré ni? Ẹ fún mi lówó.
Ìwọ ọjọ́ mọ kókó àbòjẹ́ tọ̀ ìwọ wò ló ń sọ.
Ṣé ẹ fẹ́ máa jáde ẹ̀yin fún mi lówó ni?
Báyìí lè ṣe máa ń sọ̀rọ̀ báyìí torí Ọlọ́run. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́. Ní alẹ́ àná, ibi tí mo jókòó sí lélẹ́yìn nígbà tí mo dé, tí mo sọ fún ẹ pé ọpẹ́lọpẹ́ Emeka mo jọ́ọ̀gì délé ni, tó pìtì mi tó fún mi lẹ́bà.
Ẹ mọ̀ tó pé lè fẹ́ ṣe láàárọ̀ yìí, ẹ má gbé yẹn wá o, èmi ò bá yín ṣeré o. Ìtumọ̀ Emeka kí ló kàn mí pẹ̀lú yẹn? Mo ní ẹ fún mi lówó, ẹ fún mi lówó kí n mọ́wọ́ dání sínú ilé, àbí láàárọ̀ ẹ̀ ń gbà tẹ́ ní pé Pẹ́pẹ́ sí o, kì í yá yín lówó, kì í sáré fọ́mọ tó fẹ́ lọ sí school. Mo wọnú báàgì, mo mówó, mo fọ́mọ ọmọ lọ school.
Good.
Ṣé ẹ wá nífẹ̀ẹ́ mi lówó kẹ́ tó jáde ni àbí kí lẹ̀ ń sọ?
Ẹ bọ̀ máa lo làákàyè yìí tẹ́ bá ti ẹ̀jọ́ obìnrin náà. Ṣé nígbà tí mo dé lánàá tí mi ò mú wọlé, ṣé mo lọ ṣiṣẹ́ ìròyìn àbáwọn òkú rán mi iṣẹ́?
Ṣé sórí tẹ́yìn wá kó balẹ̀ lánàá lẹ́yìn ṣèbí mi máa jókòó tì pé pẹ́pẹ́ sí o, owó kan ò wọlé o, ẹ̀ẹ́ta o kìíní, ṣé ìyẹn lè ti bí ìyẹn lẹ fi pé èmi máa jókòó dè?
Ẹ ok. Ọdún sórí ìwọ ló bá jókòó.
Ẹ ṣé nígbà tí èmi dáná sílẹ̀ tẹ dé tẹ bá ẹ̀bà àti ẹ̀gúsí nílẹ̀, ṣé ẹ jẹ́ ṣé yín ṣé èyí lèmi àdúrà lèmi lọ fi rà lọ́jà.
Ṣé mi ṣàdúrà fún ọ? Ṣé mi ṣàdúrà fún ọ?
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ó ṣàárọ̀.
Mo láìkẹ́, mo láìkẹ́, mo láìkẹ́ àwàdà gan, mo láìkẹ́. Máa rí ẹ, ókè, ó ti yé mi, ti yé mi. Gbogbo owó tó yá mi pátápátá lọ ṣe, tí n bá dé tọ́lọ́run bá ti ní pé kí n tà, màá fún ẹ lówó. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni má bá mi ṣe yẹn, ó ṣàárọ̀, má bá mi ṣe yẹn jàre, fún mi lówó.
Kí ló ń tà láti ṣe?
Ẹ fún mi lówó náà, àìṣe wá fẹ́ máa jáde, ẹ fẹ́ máa lọ ni.
Tó fẹ́ kí níbọ̀ máa gbáriwo wa ni.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, mi ò rójọ́, mi ò rójọ́ níbọ̀, kò sí ìtọ́kọ̀ mi pẹ̀lú níbọ̀, mi ò lọ bá wọn nílé wọn, inú ilé mi ni mo wà, ẹ fún mi lówó.
Tí n bá ti dé, mo ti fẹ́ fún mi.
Irọ́ mi ò gbà, àní mi ò gbà sẹ́, àní mi ò gbà, mi ò gbà, ẹ fún mi lówó, ẹ wò ó, má bá yín fà kọ́ láàárọ̀ yìí o.
Tí n bá ti dé, mo sọ fún mi, kí ló ṣẹlẹ̀ ìbáyìí náà? Kí ló sọ fẹ́?
Ah, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ẹ yé fìyà jẹ mí, mi ò ń ṣọmọ tó ń fìyà jẹ, ẹ wò mí nà ó, ẹ máa fi mí sílẹ̀ nínú ilé, ẹ jáde, ẹ ní fún mi lówó.
Ṣọ́ra, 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 má jẹ́ káwọn ará àdúgbò máa gbọ́, má jẹ́ kán gbọ́, má jẹ́ kí níbọ̀ gbọ́, má jẹ́ kí níbọ̀ gbọ́ nǹkan tá à ń ṣe náà.
Ṣé tọmọ mi bá dé kájọ lanu sátẹ́gùn ni? Kò sí ètò kàn mí pẹ̀lú aládùúgbò, kò kàn mí pẹ̀lú neighbor, inú ilé mi ni mo wà, mi ò lọ sílé neighbor, ọkọ mi dẹ̀ ni mò ń bá sọ̀rọ̀.
Ó ti yé mi, ó ti yé mi, máa jẹ́ ń lọ, Ọlọ́run á pèsè.
Ẹ̀hẹ́n. Fún mi lówó ọ̀rọ̀gbẹ́ ni o lè jáde ní láì fún mi lówó, fún mi lówó. O máa jọ wá jáde nínú ilé, wàá fi mí lẹ̀ nínú ilé láìsí nǹkan kan lọ́wọ́ mi. Àjọ sọ́bẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi. Wọ́n ti sọ fún mi pé èṣù lobìnrin àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí n tó má rí nìyá àgbà ti sọ fún mi pé èṣù lobìnrin, kò sí wàhálà. Ń bá sáà sọ owó mi lè jáde àbí.
Ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó kẹ́ tó máa lọ, ẹ lè fi mí sílẹ̀ nínú ilé láì fowó lẹ̀ fún mi.
Mo ti gbọ́ sẹ́ẹ̀, ìgbà tó dẹ̀ sówó lọ́wọ́ èmi ṣé máa sọ̀rọ̀ àmì dowó ni.
Ẹ ṣe ní adé, ẹ ṣe ní náwó, ẹ ṣe ní náwó.
Ẹ jẹ́ ń jókòó, jẹ́ ń jókòó ń gbà yẹn, jẹ́ ń jókòó, mo ti gbọ́, jẹ́ ń jókòó, jẹ́ ń jókòó, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́,
Báwo lẹ ṣe máa fẹ́yàwó tẹ́ ní lówó tẹ́ fẹ́ fi tọ́jú ẹ̀? Ẹ ṣe ní lówó, àbírò ọ̀rọ̀ wo nìyẹn?
mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ sí. Wọ́n jẹ́ ń belé ṣu dòwó pọ̀, dòwó pọ̀, dòwó pọ̀.
Mo mọ ibi tó ti ń sọ̀rọ̀ ẹ̀.
Ah, ìyá jọ ọkùnrin tí ò lówó lọ́wọ́ wàláì. Wàláì wọn ráyé wá, wọn ráyé wá.
Ẹjọ́ lẹ fẹ́ rò, ẹjọ́ lẹ fẹ́ rò, kò kàn mí.
Ẹnu wọn ò ní tọrọ. Kò sí nǹkan kan, kò sáṣẹ kankan tọkùnrin tí ò lówó lọ́wọ́ lè pa tó lè múlẹ̀. Kò lè múlẹ̀.
Dọ́ọ̀.
N tí máa ń sọ nìyẹn. Tí máa ń sọ fáwọn Àrẹ̀mú nìyẹn. Ẹ má ṣaláì lówó lọ́wọ́ kẹ́ tó má rì. Tó bá má rí láì lówó lọ́wọ́, ìyà ó jẹ bí àṣejẹ Démọ́lá ni. Mo sọ títí títí wọn. Ah, èmi ló bá mi yá.
Kí ni? Ṣó máa fábọ́ gún mi lẹ́nu ni? Kí ló dé?
Ẹ wo nǹkan tí mo tún bá ní kitchen, gàrí.
Ẹ ṣé gàrí òun ṣoúnjẹ tí yóò lè fi sínú ni? Gàrí òun ṣoúnjẹ.
Mọ́mí, mọ́mí, gàrí ní kí n tún mu. Gàrí ní kí n tún mu. Tí bá fi lè mu gàrí yìí léni báyìí, mi tún gbọ́dọ̀ béèrè oúnjẹ kọ́kọ́ mọ́ léni. Ẹ bá níṣe bó ti jẹun léni.
Ẹ
Ṣé gàrí normal ni? Ṣó normal ni?
nǹkan tí mo ní nìyẹn o.
Ṣó normal ni?
Ẹ ẹ o, ẹ ẹ o.
Ṣó normal ni?
Má rànjú mọ́ mi o. Nǹkan tí mo ní nìyẹn o. Nǹkan tí mo ní nínú ilé yìí nìyẹn. Kò sí nǹkan kan tí mo ní jù bẹ́ẹ̀ yẹn lọ.
It would have been a different thing. Ká ní pé mo dé, mo sọ mo béèrè oúnjẹ, sọ fún mi pé kò sí oúnjẹ, kí wọ́n dédé bá gàrí fúnra mi, màá mọ̀ pé èmi ni mo choose láti mu gàrí. Ẹ sọ fún mi pé oúnjẹ mi wà kitchen, mo wọ kitchen sí. Gàrí ni mo tún bá bẹ̀. Gàrí náà ni mo mu throughout dáná. Kí lẹ ṣe mí gan? Kí lẹ ṣe mí?
Ṣé mi ni?
Oyè oyè abẹ́rẹ́ sí máa kọ́yọ̀. Báwo lẹ ṣe expect kọ́kọ́ lọ́mí gan máa ṣiṣẹ́ dáadáa?
Wo èmi ò lè sọ́ra ti tèmi dóúnjẹ o. Nǹkan tí mo ní ni mo fún ẹ yẹn. Bàbá ẹ ò fowó oúnjẹ sílẹ̀. Ṣé mo máa sọ́ra mi dọbẹ̀ ni?
Ẹ̀yin náà dẹ̀ make effort, ẹ make effort, ẹ make effort. Tẹ́ bá dẹ̀ mọ̀ pàgbára yóò ká mọ́, jẹ́ kí n bọ́ síta kí n máa ṣiṣẹ́ náà. Kí kúkú mọ̀ pé mi lọ sí school.
O ti ẹ̀rí kan ò dúpẹ́, àwọn kan ò rí nǹkan kan jẹ, ṣebí wọ́n rí gàrí, orí gàrí oró mi. Àwọn ẹlòmíì wọn ò rí omi tó máa fi mu gàrí, wọ́n máa ń han sẹ́nu ní gbẹrẹfu bẹ́ẹ̀ yẹn ni, bó ṣe ń han sẹ́nu nìyẹn. Gbẹrẹfu ló máa ń lọ́wọ́ náà máa han gàrí sẹ́nu tó máa láwọn jẹun. O tún rí kan, o tún complain.
Ẹ kúlẹ̀.
Ẹ káàbọ̀.
Ah, ta ló gbé gàrí sí? Ó yá, bá mi wá omi kí n sáré.
Kí ni? Kí ni? Fi gàrí sílẹ̀ fún mi jàre, fi gàrí sílẹ̀ fún mi.
Kí ló dé? Kí ló ṣe?
Kí ni fi ṣẹlẹ̀? Ṣé wọ́n lọ gbé gàrí síbẹ̀ ni?
Má bínú o, Ìgbà tó yẹ pé ebi ló ń pa mí bọ̀, mo dẹ̀ rí gàrí bíbà kó bá mi bomi kí n sáré fi step down.
Gàrí tó ọmọ mi ṣẹ̀ṣẹ̀ fìbínú kọ̀ sílẹ̀ síbẹ̀ yẹn sìn. Tó bá rí nǹkan tí Tọ́pẹ́ ti fi mí wé ń bí báyìí lórí ọ̀rọ̀ gàrí yìí. Òun dà ó yá fún mi mú kò mú.
Tọ́pẹ́ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gàrí.
Má wọrí ṣàtẹ̀fẹ́ mi náà.
Owó tí ó rí kan ni ó ń yọ̀ ni, àìmọye àwọn tí ò rí gàrí.
Fún mi, fún mi náà.
Kò sí tó bá wà mí ní sọ fún ẹ pé mo fẹ́ mu gàrí jèrè má ní mi lára.
Ó ṣe máa ní kò sí. Ah, má wo èṣù o. Orí mi o, èṣù dé, èṣù dé, èṣù dé.
Kí ló ṣe orí ẹ? Kí ló ṣe orí ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Tọ́pẹ́ ló fẹ́ fi ẹ kíní gba mi.
Arákùnrin, fún mi lówó.
Mi ìṣeré sẹ́ bá mi wọ́ mi sí gàrí kí lè wọlé léyìí gan náà.
Fún mi lówó jàre. Kí ni?
Ah, wọ ara ń pè mí náà o.
Wo owó èṣù o, owó èṣù o, owó èṣù o.
Wo tó bá sún mi títí tó bá sún mi tòtò wọ́n kọ́ máa rẹ́sù, wọ́n kọ́ máa rẹ́sù. Mi òfojú ẹ̀ òkúkú mọ́.
Fún mi lówó, fún mi lówó, fún mi lówó, fún mi lówó. Gbé gàrí mi sílẹ̀, gbé gàrí mi sílẹ̀, gàrí tí mo fílẹ̀ fọmọ ọlọ́mọ kó mu.
Ìwọ àti tani ní sùúrù ẹ̀, ìwọ àti tani.
Tọmọ ṣe ìsúnkú pé kò lè mú gàrí.
Wọ́n fún mi lẹ̀.
Arákùnrin bá mi lówó, fún mi ní owó.
Wàhálà ó ṣe tó bá máa dèsù máa mú gàrí eléyìí tó bá máa di èsù jẹ́ mọ́.
Wo owó wà láà o, owó wà láà o, owó wà láà o. Fún mi, tó bá fọwọ́ kan gàrí yẹn, tó bá fọwọ́ kan gàrí yẹn, fi gàrí ọmọ mi sílẹ̀, torí gàrí yẹn.
Mommy, but nǹkan tí mo fẹ́ gbọ́ gọ̀gọ̀ kọ́ nìyẹn. Èmi wonder, I'm really curious pé kí ni reason tẹ̀ ṣe máa ń hùwà bẹ́ẹ̀ yẹn sí daddy. Then why tó ṣe rí bó ṣe rí? I actually know that daddy were financially buoyant. And kì í ṣe pé ẹ̀yin náà were financially buoyant, but I know you still have some money. Why tẹ̀ ṣe wá assist wọn every time? Ẹ kàn máa máa lera, ẹ máa máa pariwo mọ́ wọn, ẹ máa máa sọ̀rọ̀ tó máa máa bring ego wọn as a man down pé ẹ tó bá kó lọ wá ní o, kó lọ wá ní o. Why tẹ̀yin ò ṣe fún wọn lọ́wọ́ tiyín?
Ṣorí nǹkan tí ò yẹ ó pọ̀ ju èyí tó yẹ lọ. Let me tell you something. Ọkọ ló lórí aya. Yes. The Bible says the man is the head of the family, not a figurehead. He's the one that takes responsibility of his family. Ó dáa, nígbà tó mọ̀ pé òun ò tó yàwó gbé, kí ló fẹ́ mi fún náà? Yes. Ìgbà tó mọ̀ pé òun ò tí ì tó ọmọ tọ́, kí ló ní ká bí ẹ fún? Ok, tí ó bá jẹ́ wípé ó lọ wá ní méjì ńkọ́, tí kò ń ṣe pé wọ́n nìkan ló wá, what would we have done? Eh? Ah, wo, my dear, ṣé o rí ọ̀rọ̀ help him tí wọ́n ń sọ yìí, kó o tó dé ni mo ti ń help ẹ̀. Má dá padà, má dá padà, ah, má worry, má fún ẹ padà, má fún ẹ padà ni mo ti ń gbọ́ látijọ́ yìí tó dẹ̀ pé dè níyì mi ò tí ì rí kankan padà náà.
Ẹ bó kí ṣe pé wọ́n ní ni.
How is that my business? Kò kàn mí now. Yes, kò kàn mí.
Look, Mom, ẹ ń confuse me because nǹkan tèmi gbọ́ tó máa ń sọ ni pé ọ̀tún wẹ ọ̀tún, fòsì wẹ òsì, òun lọ́wọ́ fi ń mọ́.
What has that got to do?
Like, it's meant to be a joint effort. If tí ẹni bá wà down, ó yẹ kẹ́yìn lè support wọn since tó jẹ́ pé ẹ̀yin wà at a higher place.
No, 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 no,
Then tó bá jẹ́ pé reverse náà ló ṣẹlẹ̀, it should still be the other way.
no, my dear, no, it can't work. Mi ò sí fún pé tíyàn kan bá wà down, tíyàn kan bá wà down, ọ̀rọ̀ ẹnu mi ni mo máa fi jíjà ẹ̀. Yes, èpè àti ọ̀rọ̀ burúkú tí wọ́n sọ pé mò ń sọ yẹn, òun ló máa bí nínú, ó máa cause anger in his spirit, ó máa fi lọ ṣiṣẹ́ kárakára, ó máa fi lọ wá owó yẹn. Bí tó bá ti ń wá owó, táwọn ẹgbẹ́ ọkùnrin bá ti ń wá owó, ó máa lọ wá jáde. I don't have time for all this. Ìgbà tí mi ò ṣe Mary Slessor, tí mi ò dẹ̀ ń ṣe orúkọ woman tó máa ń, kí lórúkọ woman tó máa ń ṣàánú àwọn Mother Teresa. Èmi ò ṣe Mother Teresa now. Owó ti tèmi ní is for keeps. Owó ti tiẹ̀ is for running of the affairs of the family. Wo, jẹ́ kí n sọ̀kò fún ẹ, my dear. When it's time for you to get married, eh? Mo kàn fi ṣe example ni o. Let's assume you have 300 million and then ọkọ ẹ ní 100 million. Mo fi ń ṣe example ni o. Ó máa build expenses family yín on his 100 million. Yes, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, family matters, ẹ fẹ́ ra nǹkan, ẹ fẹ́ whatever, ó ní 100 million yẹn ló ti máa ṣe calculation yẹn. Owó títí ẹ, ó máa tọ́jú ẹ̀ ní. Then tó bá wá wù ẹ́ láti jẹ́ Mother Teresa, ó lè wá máa dig into yours after his own has been used. Yes, bó ṣe ń ṣe nìyẹn. Ah,
Look, Mom, I think I'm actually confused at this level, but nǹkan tèmi mọ̀ ni pé Daddy is a part of us.
ọkọ á sọ mí di.
Mi láì bẹ̀ ṣe jẹ́ ká yọ wọ́n kúrò láàrin wa bíi pé wọn ò tiẹ̀ wà man enough. Look, tẹ́yìn bá sọ pé ẹ̀ ní support wọn àti ìyàwó wọn, Èmi gẹ́gẹ́ bí ọmọ wọn, I'll look for ways to help him and support him. Yes, I will.
Mi ò ready àti wo, mi ò lè jìyà kankan mọ́. Listen, I have money. I have money. I have money. You know I have you too. You know I have. You too, you know I have money. Mi ò mú wá. I will not give him my money. Why would I give him my money? I will not give him my money. Yes, I have money. Yes. I won't give him. He will go and work and bring the money to me. Rubbish. Help his father. Why do your father not help me?
How do you do?
Ojú Indo. And here is my friend.
How are you?
And this is my friend Tope. 13. I want her, you want her, you want her. This is Tope. But honorable. Ojú mi, ó dojú yín o. Ojú mi, ó dojú mi. Like you understand what I mean. Ojú èmi, ó dojú yín o. Ẹ jọ̀ọ́.
You see, o ní láti sọ̀rọ̀ jù. Ṣé o mọ̀ yí pé o ti mọ̀ mí tẹ́lẹ̀? And you know, nǹkan tálágbẹ̀dẹ mi rí tó fi ń lu irin lójú kan náà.
Mo trust
You know, èmi ni mo mọ̀. I'm the one that insisted pé òun, you know, and don't worry, you will not be disappointed.
Like, mo trust
But má worry, and I'm very, very happy you could make this happen.
Trust me now.
You know me now. I won't ever disappoint.
You may not trust
She will definitely tell you good news.
Really, mo trust you now, but mo kàn ní kí n tún she understand, babe. Don't worry, you'll be fine, babe. Don't worry. Eh? No, the money after the show and everything, don't worry. I'm a sort there. He will give you.
Àwọn ló máa fún
Àwọn no me now. He's the one.
Thank you, sir.
As in.
The money, wọ́n sọ pé ẹ̀yin lẹ máa fún mi tábà.
Oh, come on. You want me now. You know what I'll do? Sorry, bàbá ṣe ń wọnú mọ́tò lọ sí. Ó máa rọwọ́
Mo trust you.
Ṣé ti tèmi?
No, my own, but babe, ṣorí tó bá ṣe dáadáa fún honorable, like if you calm down, tó farabalẹ̀, trust me, I am very sure we give you more than what he actually promised before. So má worry.
Thank you, sir.
You don't need to be doing that job.
My dear, you just need to free yourself. Oh my, enjoy her. And
She will.
just don't worry, let me just take my baby into the car.
Honorable.
Eh, please. Come in here.
Babe, ẹ jẹ́ n bá ṣe. Yeah, don't be worried. You'll be fine.
But can't you come with us?
No, now. Ah, kí ni èmi ṣé mo fẹ́ máa lọ bá yín máa fẹ́ atẹ́gùn ọ̀ máa wò yín? You'll be fine. Ẹ jọ̀ọ́, honorable. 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 Then mo expect ẹ jẹ́ n gbọ́ gbingbingbin mọ́. Thank you, sir. Babe, you'll be fine, eh? Just be calm.
Hey, ó mà ga o. Hey, kí ló wá lè ṣerú àǹtí báyìí? Ọmọ school wa ni o. Hey, náà ṣó mọ́ ni. Hey, Ọlọ́run, ládùúrò owó tó ti ná.
Tọ́pẹ́ lélẹ́yìí o.
Tọ́pẹ́ ní.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká pe ọlọ́pàá ni o. Anybody máa make attempt.
Ìkúnlẹ̀ àbí ọmọ, ládùúrò owó tó ti ná. Kí ló wá lè ṣe báyìí?
Ọ̀gá o.
Tọ́pẹ́. Hey, oh, Ọlọ́run.
Hello?
Hey, kí ló wá lè ṣe báyìí?
Hello?
Ní ẹ má sunkún mọ́. Ẹni tó bá lélẹ́yìí ojú òun kó lu tiẹ̀ pa.
Ẹ̀gbọ́n ọmọ mi, ṣé lóòótọ́ ni?
Kèmí, gbà mí o. Bí ọmọ mi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bí ọmọ mi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọmọ mi kò ṣoṣo. Ọmọ mi, ọmọ mi.
I calm
Yeah!
Mo mọ̀, ó ṣe rí láàárọ̀ yìí. I saw her this morning. Oh my God.
Ah, bí wọ́n ṣe ń kú lélẹ̀.
Ó ṣe wá pè mí níyà o, wá pè wá pé wọ́n roko ọmọ mi lójú tí Tí ẹgbẹ́ mi ò, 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 ọmọ mi.
Oh my God.
Ẹ má sunkún mọ́. Ẹ jọ̀ọ́, mummy, ẹ̀wẹ̀, ẹ̀ ní rọ́fọ̀ mọ́ lórúkọ Jésù, ẹ̀ ní rọ́fọ̀ mọ́.
Gbogbo nǹkan tó ń sọ yìí kò yé mi and mo ò tiẹ̀ mọ̀ anything nípa ẹ̀, because ọmọ yìí bó ṣe ṣe tán pẹ̀lú mi lánàá, you know so well pé mo like ọmọ yìí ló jẹ́ kí n tẹnu mọ́. Bó ṣe ṣe tán pẹ̀lú mi lánàá, mo pay her off and ó dẹ̀ lóun lọ. I can't keep her back, so ó ní láti máa lọ náà ni.
Honorable. Ah! Irú yẹn dẹ̀ ń dùn lẹ́nu yín, mo dẹ̀ pay ẹ off, mo dẹ̀ drop ẹ, ó dẹ̀ fẹ́ máa lọ. Ẹ̀yin pay Tọ́pẹ́ off. Ẹ̀yin pay Tọ́pẹ́ off, ẹ ti ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé nǹkan tàjọ sọ lélẹ̀? Mo bẹ̀ yín bẹ́yìn bẹ́yìn, mo lójú mi dojú yín. Ṣé kọjá tí ọmọ tó fi ọ̀dọ̀ yín lẹ̀, the same aṣọ tó wọ̀ kúrò lọ́dọ̀ yín la bá lórùn ẹ̀ ní títì. Ọmọ yẹn nínú gbẹ̀rẹ̀ ìjẹ́ ṣó dáa? Ẹ ṣé nǹkan tẹ sọ fẹ́mi lélẹ̀? Ṣé alẹ́ ọjọ́ tajọ́ ń sọ̀rọ̀ tí mo gbé ọmọ ẹ̀ fún yín, ṣé bẹ́ẹ̀ yẹn bá èmi sọ lélẹ̀ tí mo dẹ̀ bẹ̀ yín, mo lójú mi ó dojú yín, mo bẹ̀ yín, mo fi everything mo fi bẹ̀ yín, ẹ dẹ̀ pọ̀ ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ yẹn. Ẹ honorable, ẹ wá náà yín pé Tọpẹ́ tèmi mọ̀ á kúrò lọ́dọ̀ tí yín kò ní máa bọ̀ lé ọmọ tẹ́ pé kò ṣerú ẹ̀rì. Èmi mú tẹnumọ́ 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 àfìgbà tí mo tọmọ ẹ̀ síbi ibi ikú. Ẹ ah, honorable, kò sí problem gbà ẹ̀. Tó bá ti jẹ́ wípé ìwà táwọn ẹlẹgbẹ́ yín ń wù kiri lẹ́yìn náà fẹ́ra wọlé, mọ́ mo yàn rò máa ròyìn fún ayé táyé ò bá wá gbọ́, máa ròyìn fọlọ́pàá. Ọlọ́run máa ṣe o. Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù, ní sùúrù, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé o bá irú ẹ̀ lọ́wọ́ mi rí?
Àbúrò bá lọ́wọ́ yín rí? Do I know you? Ṣé mo tí mo èmi wá sọ́dọ̀ yín rí ni?
Okay, now ó ń sọ pé o fẹ́ pariwo. Tó bá ní ìjọ ọlọ́pàá, look, inform the police. Even if you need the number of the CP of a state, mo máa fún ẹ. I told you I don't know anything about this and you keep on tẹnu mọ́, ń tẹnu mọ́.
Ó ti yé mi now, ó ti sáré di bẹ́ẹ̀. Kò tá a ṣe lálẹ́ ọjọ́ ten ní láìkẹ́, ó ti sáré di bẹ́ẹ̀. No problems.
Ṣe Ṣe o mọ̀ wípé mo ò lè ṣe nǹkan tí ò dá sọ́dọ̀ ẹ̀.
Ọwọ́ agbára. Ẹ ti ṣe léyìn náà.
Ṣé o nǹkan tí mo send sí account ẹ̀ o ṣòrí?
Orí orí. Ah. Orí burúkú ni máa yìí. Ẹ rí wọn bó ṣe rí. Give you the number. Ah! Mo lè máa ra bone straight báyìí tí mo tiẹ̀ fẹ́ rà gan.
Àwọn guys tó jẹ́ pé wọ́n ń control nǹkan ní town, àwọn ló ń wá mi. Mo máa jókòó sí ibà yìí, ebi á máa pa mí látàárọ̀ dálẹ́. Ojoojúmọ́ màá máa jìyà, kí ló dé? Tó fẹ́ kí ìyà jẹ mí kú ni? Tó fẹ́ kí ìyà pa mí ni?
Ó tó bá máa lọ.
Àwọn ọkùnrin tó jẹ́ wípé tó bá rí wọn, wọ́n sì gbọ́lẹ̀, wọ́n ní kíní kan burúkú owó ló jẹ́ Kí ni?
Wá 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 Yẹ kí n kàn sọ fún ẹ.
Má bẹ̀ mí, má bẹ̀ mí.
Mi ò bẹ́ mọ́ Mi ò bẹ́ tí mo fẹ́ sọ fún ẹ ni pé tó bá máa lọ, máa lọ.
Mi ò ní dúró. Kó tó sọ.
Ẹ̀hẹ́n, máa lọ, kí ló ń dúró mú? Wọ́n lọ, wọ́n lọ, lobìnrin fi ń dẹ́rù bọ̀kọ̀. Ọkọ tó bá ní làákàyè, tó bá ní future, ó máa ní tó bá máa lọ kó máa lọ ni.
Mo máa lọ, mo máa lọ, èyí tí mo ṣe náà tó, ìyá ti jẹ mí jù.
Ìyá jẹ́ àbí? Ìyá jẹ́ ọ bó ṣe wà yìí. Bó ṣe rí gbẹ̀mgbẹ̀mù ìyá àbí? Ìyá jẹ́ àbí? Tèmi ń gbẹ, mò ń gbẹ.
Àwọn mi kò jù báyìí lọ́gbà tí mo wọlé ẹ.
Ó ti yé mi.
Mo fẹ́ fi ẹ̀yìn gbogbo àwọn mi ló ti ń dúdú yìí.
Má Ó ti yé mi. Sórí mọ́mì Tọ́pẹ́, nǹkan ẹyọ kan ni mo fẹ́ kó o mọ̀. Sórí tó bá lọ, Ọlọ́run ò lọ o. Torí tó bá máa padà rí mi, Ọlọ́run Olódùmarè mọ̀ inú kó jẹ́ pé ó máa bá mi ní Banana Island àbí kó bá mi ní Lẹ́kì. Bẹ́ẹ̀ mo sọ èmi.
Wọ́n ò lè ta property fún ẹ Banana Island. Wọ́n á tà fún ru yìí. Wọ́n á kọ́kọ́ lọ fún skin graft náà. Wọ́n á kọ́ tún gbogbo ojú ẹ̀ ṣe náà. Ara ẹ̀ gbọ́dọ̀ máa kan náà báyìí ni kò máa dán. Ṣé wọ́n ní silver and gold tó lò yẹn rárá òun lò diamond ló máa dà sára. Ìgbà yẹn ló máa tó ta property fún Ìwọ Banana Island.
Ó ti yé mi. Ó ṣe. Wàá gé kàbámọ̀ gbẹnu láti mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kó sì lọ.
Tí mo yẹn jáde báyìí, oven fresh ó ń gbóná ni.
O bó ṣe ń gbóná yẹn náà ló ṣe máa laná.
Mọ́mí Tọ́pẹ́, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Àníkẹ́ wá ná. Àníkẹ́ wá ná.
Ẹ jẹ́ ó lọ, ẹ fi lẹ̀.
Mọ́mí Tọ́pẹ́, ṣe bọ́kùnrin lẹ́yìn ẹ̀yìn
Ẹ jẹ́ kó lọ, ẹ má bọ́ mi.
Mọ́mí Tọ́pẹ́, ẹ wá ná.
Ẹ fi lẹ̀. Máa lọ, máa lọ.
Mọ́mí Tọ́pẹ́, Mọ́mí Tọ́pẹ́, ẹ jọ̀ọ́, ẹ wá, ẹ wá.
Aláyà gbàǹdù ẹlẹ́yìn gèlè mọ̀ máa kó sí lọ.
Tọ́pẹ́ inú ẹ ní sùúrù.
Wọ́n jẹ́ tán, wọ́n jẹ́ tán tí ò ní kú kankan lára ẹ̀.
Mọ́mí Tọ́pẹ́.
Ṣé báwọn ọkùnrin ni? Abọ́kùnrin kan tí á yẹ, tí á yẹ báyìí bóyá máa wọ́n rè máa lọ, máa lọ.
Ẹ ní sùúrù. Ṣé ti gbọ́? Mo fẹ́ ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kan fún yín.
Wọ́n bu wáyà ènìyàn, wọ́n bu wáyà ènìyàn.
Àmì bá jọ ṣọlá pọ̀ ti ya wèrè.
Ṣé ni pé ò lọ́pọlọ kankan?
Ah, Ọ̀ní, kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí náà?
Mo sọ fún ẹ, mo ní mo fẹ́ fi èní sinmi. Mo fẹ́ sùn. Èèyàn kan wá dé, o lè sọ fẹ́ nínú pé mò ń sùn, ó wá jí mi fàlejò òṣì kan. Ṣé ni pé ò pé rárá?
Dayọ̀, ṣó mu nǹkan ni? So ọ̀rọ̀ àlejò kò ṣàlejò, òun ló ṣe sọ gbogbo àdúrà ọ̀rọ̀ yìí sí mi. Ṣé wọ́n sọ fún mi pé ò fẹ́ gbàlejò ni? Ṣé o sọ fún mi pé ò fẹ́ gbàlejò? Ó lọ fẹ́rẹ̀, ṣé o sọ fún mi pé ò fẹ́ gbàlejò ni?
O ìgbà tí mo wá sọ fún ẹ pé mo fẹ́ sinmi, ṣé kò yẹ kí wọ́n fi papọ̀ kó yẹ wípé mi ò fẹ́ gbàlejò nìyẹn? O ò rò bẹ́ẹ̀ ṣá.
But ìwọ ẹ̀ ò yé mi mọ́ these days. Any small thing, wàá kàn máa pariwo, wàá máa sọ̀rọ̀, wàá máa ṣe. Kí ni gbogbo rubbish yìí náà? Ah, kí ló fa gbogbo rubbish yìí náà?
Èmi mò ń ṣe rubbish.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o. No, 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 no. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o. Ó máa dùn jóyin lọ. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o. Ó dùn jóyin lọ. Kò má sí, kò má sí rárá, kò má sí rárá o, kò má sí rárá.
Látàárọ̀, dánwò Dayọ̀ bá báyìí.
Kò má sóhun tó dùn tó. Ọláìdé ìfẹ́ kọjá òfin o. Ìfẹ́ ni òye.
Àṣé lóòótọ́, ìbẹ̀rẹ̀ ìfẹ́ ló máa ń dùn. Èmi Ọláìdé, èmi ni mo wá di ẹni tí Dayọ̀ ń ṣíwọ́ sókè lu. Ó mà délé kẹrin tí Dayọ̀ máa lù ẹ́. Ah, àdẹjọ́ bẹ̀rẹ̀ báyìí o. Má ṣe jọ bẹ̀rẹ̀ kọ́ lélẹ́yìí o.
Ẹ̀ẹ́n, Dayọ̀ nù ẹ̀. But o ò sanwó ilé fún mi rí.
Ọ̀rẹ́ mi, mo kàn wò pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ń ta kọ́lé ọ̀ǹdẹ́lẹ̀ sọ ni o. Tí Dayọ̀ bá jáde, late hour ló máa wọlé.
Irọ́ ni.
Ọ̀ ìyẹn dùn ẹ́.
Ó tún rìn òru.
Sometimes tí Dayọ̀ bá lọ, kò ní wálé wá sùn. Máa pe aago Dayọ̀ títí títí kò tiẹ̀ ní gbé call mi.
Are you for real?
Ọ̀
Kò ń wálé wá sùn gbà mí. Ah. Hey. Ah.
ọ̀rẹ́ ti sú mi o. Mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Hey. Láìdé, ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́ tọ̀rọ̀? Sórí ọ̀rọ̀ yìí kò ní wípé à ń làágùn lé lórí jìnnà. Ọkọ ẹ̀ Dayọ̀ ó ti ní extramarital affair.
Uh-uh. As in, kí ló mean? Extramarital affair.
Yeah.
Ó dẹ̀ mọ̀ gbogbo eléyìí. Péjú, ó lè sọ fún mi. Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn jọ nítorí Ọlọ́run. Tó bá pé o mọ ilé elédì náà, jọ wá máa mú mi lọ, ṣàánú mi.
Láìdé, ṣòpó náà ni. Ah, kí n mú ẹ débò. Ṣé nǹkan tí mo sọ nìyẹn ni? O ò gbọ́ nǹkan tí mo sọ ni. Mo ní tí ọkùnrin bá ti ń rin irú rìn báyìí, tó bá ti ń ṣe irú nǹkan báyìí, tó di pé kò wálé wá sùn, that means pé ó ti ní extramarital affair ni, as in ó ti lójú síta, ó ti léèyàn síta. Mi ò sọ pé mo mọ ẹni náà. Ṣé mo ní mo mọ ẹni náà ni? Mo kàn fọgbọ́n orí gbé ni, mo kàn fòye gbé ni pé ok, tọkùnrin tó bá ti di pé kò wálé wá sùn, jọ ibì kan ṣáà ló máa sùn, kò dẹ̀ ní lọ sùn ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ọkùnrin, ọ̀dọ̀ obìnrin ló máa lọ sùn náà.
Péjú, Péjú, ó mọ̀ pé mi àti ẹ̀ nìkan náà ni. Ó mọ̀ pé ìwọ nìkan náà lọ̀rẹ́ tí mo ní. Ẹ́ má wò mí ràn náà. Má jẹ́ kí n lose lọ́dọ̀ Dayọ̀, má wò mí ràn. Kí ni mo fẹ́ ṣe báyìí, Péjú?
Honestly, I don't know. I really don't know.
Ah, you don't know as in, Péjú.
Ó dà, ṣé kí n lọ bẹ́ẹ̀ Dayọ̀ lórí fóònù? No, ṣé kí n lọ?
Ó ṣó máa dá mi dáṣọ̀rọ̀ mi ni.
Ẹ ó dà, jẹ́ ká ronú sí i. Àbí?
Bá mi rò ó, rò now.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin.
Ní màá wo máa fún mi time ni.
Ah, Péjú, Péjú, why are you doing this to me?
Ah, wàá fún mi time ló ṣe gbogbo wàhálà yìí, ó ṣe ń bá mi sọ ni.
Fẹ́ wọn ló máa ń
O bá mi sọ.
Ó bí mo ṣe kùn náà, Péjú.
dùn bí oyin o. No, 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 no. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o. Ó máa ń dùn jóyin lọ. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn
Ṣe ń ṣe báyìí náà? Mo ń fọwọ́ kan ẹnu ilé, ó wá ń bínú bọ̀ wá jókòó síbí báyìí.
Báwo ni mo ṣe ń ṣe? Mo ti jáde látàárọ̀, mo ti ṣiṣẹ́ lọ. Ó ti rẹ̀ mí, àsìkò tí mo ní láti fi sinmi nìyí. O tún disturb mi sùn. Please, just let me be. Mo fọlọ́wọ́n bá bẹ̀. Please.
Dayọ̀, mi ò lè fi ẹ́ sílẹ̀. Ẹ́ báwo ni o ṣe máa ní kí n fi ẹ́ sílẹ̀? Ṣé kí n lọ kí gígùn ni? Ó dẹ̀ ní kí n fi ẹ́ sílẹ̀. Tó bá yẹ máa sọ pé ìyàwó yín ṣe ṣìnà, ìyàwó yín rìnrìn kùnrin. Ẹ́ ah.
Very good. Ah, mo sori, mo like way tó fi dọ́gbọ́n yín fún mi pé o fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣìnà yẹn. Ah, it makes sense. Ah, orí mi pé da. Ah, orí mi pé dáadáa, mo dẹ̀ mọ nǹkan tó ń tà láti sọ. Go ahead. Má lọ ṣe ṣìnà. Ṣìnà dà. Ah, fún ìyàwó tó bá wà lé, ó dáa kéèyàn ṣe ṣìnà. Go ahead. Má lọ ṣe ṣìnà.
Ah, Dayọ̀, bẹ̀rù Ọlọ́run o, má twist ọ̀rọ̀ mi o.
Ah.
Àwọn yòókù mọ̀ pé mi ò lè ṣe ṣìnà náà.
Báwo mo ṣe fẹ́ mọ̀ pé o lè ṣe ṣìnà? Nígbà tó tún sọ fún mi pé ẹ kí n wá ṣe, mo ní mi ò ready láti ṣe, ó ní dandan kí n ṣe, ṣé dandan ni kí n ṣe ni? Ó tún pòwe fún mi, oníṣe kó máa fi gígùn ni. Nǹkan tó bá wọn kó fi gún, ò bá mu kándù kó fi gún anyhow, I don't care.
Ẹ bọ́ mọ̀ wọ́n náà mọ̀ pé kíní yóò lóúnjẹ méjì náà.
Oh, oúnjẹ tó pọ̀ tó pọ̀, bó bá ṣe fẹ́ enjoy ẹ̀ sí ni, ó lè dáta sí, ó lè domi sí, ó lè fi any other thing sí.
Ah, kò bọ́. Ah, Dayọ̀, ojú kí ló lè tó báyìí?
Ah, oh, mi ò ní interest àti ṣe.
Ah, ó tẹ̀ fọwọ́ romantic mọ́ rárá.
Oh, romance, mi ò mọ ibi tó dà sí, bóyá Third Mainland Bridge ni.
Ó dá ọkọ mi jọ.
Òun pòwe fẹ́mi pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣìnà. Go ahead, má lọ ṣe ṣìnà yẹn. Kan tójú ẹ̀ bá dẹ̀ rí, kó fara mọ́.
Ọkọ mi jọ, ẹ má bínú. Mi ò lè ṣe ṣìnà jọ.
Jọjọjọ. Lọ́gbọ́n sọ fún mi pé tó bá yẹ ẹ níyàwó yín ṣe ṣìnà. Kí ni meaning statement yẹn?
Mo kàn ń try àti analyse, àti mo kàn ń try àti wá example wa kọ́rọ̀ yẹn lè yí ẹ náà.
Ṣèlú pé o mọ nǹkan tó fẹ́ sọ.
But ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣe ṣìnà náà.
Oh, ok, mo ti gbọ́. Mo ti gbọ́, ẹ kò sọ, mo ti gbọ́.
Ó ṣe ọkọ mi.
Mo ní mo ti gbọ́, mi ò ní kó so mọ́ mi àbí kó dì mọ́ mi. Mo ní mo ti gbọ́.
Ẹ jẹ́ ká wọlé lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe? Mo ní mi ò ní interest àti ṣe. Ó ní wá ṣe. Dandan ló fi ń ṣe ni. Must I ṣe?
Try àti ṣe náà jọ ọkọ mi.
Mi ò ṣe. Mi ò ṣe, fi mí lẹ̀. Mi ò tiẹ̀ sí mood, kò tiẹ̀ sí nǹkan tó lè ṣe, kò tiẹ̀ lè dìde rárá rárá ni. Ó sùn bí ọ̀lẹ pátápátá.
Tí bá
Ó lè ṣe nǹkan kan sí kó dìde. Máa ti ń bá kọ́. Don't even touch it.
Kò má sí rárá o, kò má sóhun tó dùn tó. Ọláìdé, ìfẹ́ o là kọjá òfin o, ìfẹ́ ni òye. Jẹ́ ká fìfẹ́ kan bára wa ṣe o. Kí mọ̀nú ẹ kò mọ̀nú mi nítorí alábòsí ayé. Ènìyàn, ènìyàn ẹlẹ́rù ara. Wọ́n bu wáyà ènìyàn, wọ́n bu wáyà ènìyàn o. Àwọn aláṣàgbàdọ̀gún, ìgbà kò máa déédéé gún. Dákun bá mi fìfẹ́ kan lò olówó orí mi òye, olówó orí mi òye. Ọlọ́mi jọ̀wọ́ o, òrèǹtẹ̀ mi jọ̀wọ́ o, ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o. No, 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 no. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o. Ó máa dùn jóyin lọ. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa dùn bí oyin o. Ó dùn jóyin lọ. Kò má sí, kò má sí rárá, kò má sí rárá o, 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 kò má sí rárá. Kò sáwọn tó dùn tó. Kò má sí rárá, kò má sí
Ṣaléwá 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 ṣaṣaṣa.
Àǹtí, ẹ káàsán.
Báwo ni idea?
Àdúpẹ́.
Ìtí mo rí ẹ lẹ́nu iṣẹ́ kò sí torí àárín ewu lọ́sàn-án.
Ah, ẹ wo, kó má bàa sí mi. Àǹtí, ṣe fẹ́ gbọ́ ọ̀tọ̀ ọ̀rọ̀? Ẹ ti finá sórí òrùlé sùn.
How? As in, nǹkan tó ń sọ yé mi.
Àní wọ́n ń gbé nǹkan gbẹ̀yìn yín.
Wọ́n gbé nǹkan gbẹ̀yìn. Wo ṣaléwá, nǹkan tó bá fẹ́ sọ ní kó sọ, ní má ta mọ́ má ta mọ́.
Ok, níbi tí mo ti máa lọ ń ṣerun ni mo bá rí ọ̀rẹ́ yín tímọ́tímọ́, ẹ̀yin àǹtí Péjú àti ọkọ yín tí wọ́n jọ ní love affair, I mean love relationship.
Oh, okay. Ṣé o dá Péjú mọ̀ ṣá? Ṣé o mọ̀ Péjú? As in, kó má fún mi ní wrong information o, because Péjú tèmi, Péjú ọ̀rẹ́ mi, bestie mi látàyè school. Àá, Péjú ò lè ṣe rẹ̀. Péjú kọ́ lórí ṣá. Péjú kọ́ lórí. Sọ nǹkan míì, Ṣaléwá.
Èmi náà ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa react lélẹ̀, òun ló jẹ́ kí n ní full evidence lórí phone. Ẹ ṣáà ní sùúrù. Ẹ gbà.
Yé yé yé, mo dáràn, mo dáràn. Ẹ Péjú mà rèé lóòótọ́. Péjú àti Dayọ̀ lélẹ́yìí. Ha! Ṣaléwá, kò lè jẹ́ bẹ́ẹ̀. Ẹ kò possible. Ha!
Àǹtí, ẹ calm down.
Irọ́ o, mi ò tẹ̀lé believe eléyìí rárá. Péjú ọ̀rẹ́ mi.
Ẹ wo, nǹkan tí mo ní kí n kàn wá sọ fún yín ni pé kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa máa ṣe ọ̀rẹ́ yín sí. Wọ́n ń ṣọ̀rẹ́ gidi.
Kò tiẹ̀ sọ̀rọ̀ ẹ mọ́, ọ̀rẹ́ ti já báyìí. Ọ̀rẹ́ ti já.
Ẹ̀hẹ́n, inú mi náà dùn, inú mi náà dùn láti gbọ́ báyẹn. Ẹ jẹ́ kí n bá yín send ẹ̀ lórí WhatsApp.
Mo dáre, mo dáre, mo dáre, mo dáre. Bá mi send ẹ̀, bá mi send ẹ̀, bá mi send ẹ̀ sí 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 mo ní fóònù mi sí ẹ̀ wọ́n dẹ̀ pé fóònù mi wà nílé.
Ok, mo ti send ẹ̀ sí yín. Ẹ calm down. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa máa ṣọ̀rẹ́ yín sí, ṣe ti gbọ́ nǹkan tí mo ní kí n wá sọ fún yín nìyẹn.
Ah,
Tó, èmi ń lọ síbi iṣẹ́, ó dàbọ̀ mà.
Ṣaléwá, o ṣé, á dà fún ẹ, o ṣé. Ah, Péjú rógo, Péjú máa mọ̀ mí, Péjú máa gbà, Péjú máa gbà nǹkan tí mo máa fi ojú Péjú rí àti Dayọ̀. Dayọ̀ náà kò rí obìnrin kankan. Péjú ọ̀rẹ́ ti tèmi. Ah, imú máa ní ká o. Péjú dẹ̀ ń sọ fún mi, ọkọ mi lójú ta, màá tún máa lọ fẹjọ́ sùn, ọkọ mi ò wálé wá sùn, aṣọ́jọ́ ẹ ní.
Sóhun tó dùn tó. Ọláìdé ìfẹ́ o là kọjá òfin o.
Well play.
Ìfẹ́ ni òye.
Láìdé ọ̀rẹ́ mi, ó tiẹ̀ sọ fún mi pé ò ń bọ̀.
Wèrè ta lọ̀rẹ́ ẹ̀? Olóṣì, ta ni ọ̀rẹ́ ẹ̀? Ìwọ ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ lásán lásán yìí. Ṣé ọ̀rẹ́ ni ìwọ yìí? Wọ́n sọ fún mi pé mi ọ̀rẹ́ ẹ̀, bó ló sí rọ̀rẹ́, ṣó gbádùn ṣá?
Láìdé,
Láìdé òṣìwò ló ń pè.
ṣé o yà ń bì kan fagbó kó tó dé bíbá yìí?
Àbí wọ̀gán forí gbalẹ̀, èmi lèmi yà ń bì kan fagbó. Ìwọ olórí burúkú olóṣì, ẹranko lásán lásán tó kàn dáwọ́ èèyàn bóra, òun sọ̀rọ̀. Àṣewọ̀ tiẹ̀ ni, àṣewọ̀ ló wà ní ìgò tó ń jẹ́ jìn. Òun á sọ fún mi pé bóyá Dayọ̀ lójú mi ń ta, sówọ́ lójú mi ti Dayọ̀ ní ń ta àbí? Òun bí mi question pé ṣé mi fagbó ń ta, àbí wọ̀gán ti yọ nǹkan mu ni?
Jọ, kí ni gbogbo kọ́ńtọ̀kọ̀tọ̀ tó ń sọ jáde lẹ́nu? Kí ló ṣe ẹ́ náà?
Mo rò pé òun ṣe èrè, wèrè tún act fún mi, òun act fún mi. Àbólóṣì ní ẹni, kò lè yí ẹ, ó good gan, èmi gan mọ̀ pé mo act. Wọ́n sọ fún mi pé nǹkan tẹ̀mí sọ yẹ, á yí ẹ ń sìn, ó yẹ tí ò pé yẹn ó máa pé, kò lè yí ẹ. Kí lélẹ̀?
Ó ti mọ̀, ó ti mọ̀ náà ni.
Ó lè sọ̀rọ̀.
Mo ló ti mọ̀, ó ti mọ̀ náà ni.
Ó ti mọ̀, ó ti mọ̀.
Ẹ ṣé nǹkan tó da ṣó wà fẹ́yàn kan ni? Ah ah, kí ló dé? Ìwọ nìkan ó dẹ̀ dájókòó tì, ó dẹ̀ ń fa alá, òun fa alá, òun fa alá. Ṣọ́ ní kémi náà má lọ́kọ ni? Àbẹ́mi náà nǹkan tó da ò tọ́ sí mi ni.
Ṣó gbádùn? Sórí ẹ pé ṣá, ṣọ́rọ̀ ló ń sọ yìí. Ẹranko mà ní ẹ péjú. Ẹranko lásán lásán tó kàn dáwọ́ èèyàn bóra ní ẹ. Wọ́n sọ fún mi pé ṣé kò tó dáwọ́ àfẹ́yàn kan. Ìgbà tí pẹ̀lú Dayọ̀ wo ṣe lọ́fẹ́. Àbí ò ti mọ Dayọ̀ tipẹ́tipẹ́. Ó ṣe pípẹ́ tèmi fẹ́ Dayọ̀ Dayọ̀ wá ń wùn ẹ́.
Wo arábìnrin, mi ò lè rojọ́ jọ, ètò pariwo náà tó wà máa lọ. Bọ́tà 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 kúrò nù, bọ́tà kúrò nù lé mi.
Bọ́tà ń bo. Ilé wo ni ilé ẹ? Inú ilé ilé ni ilé ẹ. Mo ṣọ́ọ̀pù Dayọ̀ gan ló gba ilé fún ẹ. Ìwọ sọ pé ilé kan ilé ẹ.
Ẹ jọ, ṣe lè bàbá ẹ lélẹ̀?
Part property mi ṣì ni. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé Dayọ̀ ló gba ilé fún ẹ, it's still part of my property. Wọ́n tó ní tìjú yìí, ó tún sọ̀rọ̀, òun lẹ́nu ọ̀rọ̀, wọ́n tẹ́ kó lọ da aṣọ bojú, kó jókòó sí kọ́nà kan kó máa sun ẹkún, kọ́ ní kí ló ṣe kó ló ń ṣẹlẹ́yà. Òun á sọ fún mi pé kémi bọ́ síta nu ilé ẹ.
Mo ti gbọ́, ṣé o ti ṣàròyé tán? Bọ́tà. Wo wo wo, bọ́tà bọ́tà
Péjú, ó máa ń ṣèyàn, ẹranko mà ní ẹ o.
bọ́tà bọ́tà bọ́tà.
Ẹranko lásán lásán tó dáwọ́ èèyàn bóra ní ẹ ṣá.
Ó ṣe, mo ti gbọ́, mo accept.
Mi ò mọ̀ pé dáadáa òṣì yóò ti tán lára ẹ̀. Mo fi ipò ti change ni.
Kò sí wàhálà.
Mo rò pé ó ti dèèyàn ni.
Bọ́tà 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 tó bọ́tà bọ́tà máa bọ́ọ̀lù ẹ̀ o.
Kémi bọ́ síta. Kémi bọ́ síta. Péjú, nǹkan tí mo máa bẹ́ ẹ mú nílẹ̀ yìí, nǹkan tí mo máa fi ojú ẹ rí, ara ẹ máa kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi ni ẹ. Èmi máa lọ, kò sí nǹkan tí mo fẹ́ ṣe ń bí báyìí.
Bọ́tà ṣáà bọ́tà.
Gbọ́ kàn fẹ́ kó mọ̀ yìí pé mo ti mọ̀ ni. Kó dẹ̀ mọ̀ pé lẹ́yà ẹ̀ ó wà ń tà. Ìwọ tó ní tíjú òpònú òṣì idiot. Àbẹ̀lẹ̀ pé ẹ̀ ń ṣe ẹ ni. Má fi nǹkan fọ́ orí ẹ.
Tó bá bí ẹ̀dá wọ́n fi bàtà yẹn kàn mí.
Tí Dayọ̀ ni mò ń wò ó.
Fi kàn mí.
Má fọ́ orí ẹ.
Ó Láìdé, mi ò mọ̀ kọ́ ọmọ aláta responsible jù ẹ lọ. Bí bẹ́ẹ̀ kọ́, wàá lọ cross èèyàn lọ́nà, wàá lọ embarrass ẹ̀, wàá lọ attack èèyàn. Ṣé ní kò ní yóò pé? Jọ, ta ló rò pé òun blackmail náà? Òun blackmail ara ẹ̀ ni, ò blackmail mi náà. Òun embarrass ara ẹ̀ ni, òun embarrass mi gbà bẹ́ẹ̀.
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu. O ò ní tìjú. Dayọ̀, o ò ní tìjú kankan.
I see.
Àgbàyàdẹ ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. O wá ní pé mo lọ dènà dé. Mi ò tí ì dènà dé o. Àti wọ àti ẹ̀kọ́ tí mo máa jọ fi ojú yín rí. O ò wá réyàn fẹ́. Péjú lókun, àbí?
Jọ, ṣé pé jùyàn ń ṣèyàn?
Péjú tó ń sọ yẹn, ó lè jọ rẹ, ṣùgbọ́n Ọlọ́run ọba, Péjú orí ẹ̀ wà bẹ́ẹ̀ jù ẹ lọ nìyí. Péjú mọ̀ mí lò, ó ń jẹ mí dáadáa, ó mú mi dáadáa, ó gùn jẹ kó tí wọ́n jẹ́gbọ́n rádaràdá rédèrèdè yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
So o mọ̀ pé ọ̀rẹ́ mi ní Péjú. Thank God. Mo rò pé bí wọ́n fi nǹkan cover ojú ẹ tẹ́lẹ̀ pé o mọ̀ yí pé Péjú ni wà tí ẹjọ́ ń ṣèrànà, lẹ́jọ́ ń ṣe ẹlẹ́yà, lẹ́jọ́ ń ṣòṣì. Tó tún dé tó tún sọ̀rọ̀. O ò ní tìjú, o ò tiẹ̀ wà sọ́rí láti sọ nǹkan tó.
Dákẹ́ ẹnu ẹjọ́ kó tó máa jẹ bẹ́ẹ̀ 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 wọ́n tí ẹ̀ mọ́ tó fẹ́ sọ. Now let me tell you something for your information. Péjú ó ń bọ̀ nínú ilé yìí.
Kò possible.
Ó bọ̀.
Wọ́n mú sọ fún ẹ kò possible.
Tọ́ba wa bí ìyá ẹ̀ àbí bàbá ńlá bàbá ńlá ẹ̀ kàn dá. Ìwọ act funny tí Péjú bá ti wọlé.
Ah!
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wọ́n ẹ̀yin méjèèjì wọ́n tí màá jọ fi ojú yín rí, ara ẹ̀ máa kọ́.
O ti ṣetán tó fẹ́ kú.
Ta ni?
O ṣetán tó fẹ́ wá ẹ̀tì.
O ò tó bẹ́ẹ̀.
Ẹ̀
Bẹ́ẹ̀ ni Péjú gan mo mọ̀ pé kábẹ́tẹ̀ ò ní fẹ́ yín ọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Péjú kábẹ́tẹ̀ ò ní fẹ́ yín ọ̀ṣọ́.
ooo mo Péjú ń bọ̀ nínú ilé yèmí àti àjọ play love yẹn á dẹ̀ dùn, á fi láì lójú tó bá bí ẹ̀dá act funny. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹranko burúkú, mò ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀, ìwọ ń gbọ́ mi lẹ́nu. Ta ló bí ẹ? Who are you by the way and by the bush?
Ìbẹ̀rẹ̀fẹ̀ máa ń dùn bí oyin.
Wọ ẹranko yìí. Wàá gbà.
Ayé mi, ayé mi, ayé mi, ayé mi.
Ìbẹ̀rẹ̀fẹ̀ wa ló máa ń dùn bí oyin.
Kí ni mo fẹ́ ṣe báyìí? Kò possible sẹ́. Kò possible.
No, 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 no.
Ah! Àti wo àti Péjú nǹkan tí mo máa fi ojú yín rí, ara yín máa kọ́.
Ìbẹ̀rẹ̀fẹ̀ wọn ló.
Ah!
Mo feel pé ó tún need ká máa sọ story púpọ̀, alright? Péjú ni ojú ẹ̀ ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀. Nígbà tó dẹ̀ wá sínú ilé yìí, ó yẹ kó ti yí ẹ gidi. Péjú has come to stay and Ọlọ́run ọba ló yàn bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ni kankan bọ́lọ́run bá jiyàn, torí ẹ̀ tó bá bọ́lọ́run bá jiyàn máa tẹ́ ni. Jọ mi ò ní fẹ́ kó tẹ́. Láti èní ìlọ Péjú á bẹ̀rẹ̀ sí ní bá wa gbé nínú ilé yìí gẹ́gẹ́ bí ìyàwó mi. Nǹkan pé kò make sense tí n bá níyàwó méjì kí wọ́n á fi kan sí Ṣómólú, kí n fi kan sí Ìkòròdú, kí wọ́n á bẹ̀rẹ̀ sí ní shuttle. No, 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 no. Kí n lo 10 days lọ́dọ̀ tẹ̀, kí wọ́n á lo one day lọ́dọ̀ tẹ̀, mo ń stress ara mi ni. So kí ẹ̀mí èjì wà lójú kan náà. So ìdí nìyẹn tó fi wá sínú ilé yìí.
Ó sì máa tún ọ̀rẹ́ rẹ̀ fèsì o, kò gbogbo nǹkan tó ń sọ látàárọ̀. Mi ò gbọ́, mi ò tiẹ̀ understand, kò tiẹ̀ yé mi. So bí a kò sọ̀rọ̀ sókè, as in kò rephrase, kò tún gbogbo ọ̀rọ̀ yẹn sọ, as in mi ò tiẹ̀ understand nǹkan tó ń sọ.
Actually, nǹkan tó ń try láti.
Kíni? Kíni?
Sweetie, come on, let me do the talking. Just calm down. Tí o bá yẹ, in simple terms, Péjú is my second wife. Ó dẹ̀ ti mú wá sínú ilé ọkọ ẹ̀ tí kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Mi ò dẹ̀ fẹ́ wàhálà kankan, mi ò fẹ́ jà kankan nínú ilé mi.
Fúnra rẹ̀ ló wá wàhálà. Fúnra rẹ̀ ló wá wàhálà pẹ̀lú ilé tó ṣe. Inú ilé ibo ni Péjú fẹ́ dúró sí?
Inú bíbá ẹ̀.
Inú ilé tìbó. Èmi ò mọ olè lọ gbálé fún síbòmí o. Ẹ bẹ̀rẹ̀ oṣù yín o kẹ́ continue bọ̀ kò ń ṣe inú ilé.
Oh my goodness. Tó o bá fẹ́ kan àbùkù, Péjú ò sọ fún ẹ pé kò kúrò tẹ́lẹ̀ o, ó ní kò sún ni. Ṣùgbọ́n tó bá máa kan àbùkù pátá, ó máa ní kò dìde tó o dẹ̀ sí nǹkan kan tó lè ṣe sí.
Mi ò níbi tí mo lọ, òun ló máa lọ.
Níbo?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mi ò rò pé mo nǹkan tó ń sọ.
Oh.
Because yes, ó dàbẹ̀ yẹn pé wọ́n ti fi nǹkan cover ojú ẹ̀, wọ́n ti da nǹkan bò ẹ́ lójú. Èmi ò dẹ̀ nígbà. Ìwọ ẹni tó ṣe fún ẹ kò rí ṣe o.
Jọjọjọ, tó bá jẹ́ pé Péjú ló fi nǹkan bò mí lójú, ó pè mí kójú yẹn wà bẹ́ẹ̀ títí ayérayé. I'm ready, let me go blind in as much as tó bá ti jẹ́ Péjú ni. Ìwọ ò níbi kankan tó ń lọ. Sweetie. Yàrá kan tó tún wà manageable nínú ilé yìí, yàrá yẹn kéré. So mo rò pé kí òun move sí yẹn tiẹ̀. And èyí tèmi àti ẹ̀ ń lò tẹ́lẹ̀ yẹn tóbi. So èmi àti ẹ̀ la máa lò yẹn. So jẹ́ kí n fi yàrá yẹn hàn ẹ́. Yeah, á da gbogbo ẹrù tiẹ̀ wúwọ̀ sí yàrá kékeré. Yeah. Bàbá mi ò fẹ́ kí nǹkan kan tà lù ẹ́.
Ìbẹ̀rẹ̀fẹ̀ wọn ló máa ń dùn bí oyin.
That's the way. Yes, baby. Straight to the left.
Ah, Péjú máa ti gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Ìbẹ̀rẹ̀fẹ̀ wọn ló máa ń dùn bí oyin o.
Ṣé mo lálàá ni?
Ó máa ń dùn jóyin lọ. Ìbẹ̀rẹ̀fẹ̀ wọn ló máa ń dùn bí oyin o.
Instagram kíkọ́ má pààyàn lẹ́rìn.
Péjú. Péjú. O jókòó, o feel relax, o feel at home. Péjú ò mà ní tìjú. Wọ́n ní imú níkà, òun ni kò jẹ́ ká gbóòórùn àṣebí. Èèyàn ní ká ó. Tí mo ṣe máa ń ro ẹjọ́ fámìlì mi fún ẹ, gbogbo nǹkan tó kọ mi bá ṣe, gbogbo bó ṣe ń pẹ́ wọlé, gbogbo bó ṣe ń ṣe, tó jẹ́ pé ìwọ yìí ni mo máa sọ fún. Àṣẹ lè yà lẹ́jọ́ ń ṣe lẹ́yìn mi tí mi mọ̀.
Ó dẹ̀ jókòó sí bíbáyìí, inú ẹ̀ dùn, ó ń ṣòṣì, ó rò pé ó ń ṣayọ̀.
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Ẹ Láìdé, jọ kí ni problem ẹ gan-an? Ṣé àtìgbà tí mo ti wọnú ilé, ṣé mo ní ẹ lára ni? Àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Téèyàn kò ṣe rí ọjà rẹ? Ah, ṣé o rí láti ìjọ́ tí mo ti wọnú ilé, ṣé o mọ̀ pé mi ò ní ẹ lára? Jọ torí Ọlọ́run, mo wá ṣayé mi ní bíbá yìí ni. Ayé mi ni mo ṣe, mi ò ṣayé aláyé o, so má ní mi lára. Ṣó ti gbọ́?
Péjú, ó tún lẹ́nu ọ̀rọ̀, ó ń sọ̀rọ̀. Péjú, o ò ní ìtìjú ẹyọ kan báyìí, o ò ní lára. So lójú ara ẹ̀ ń sìn nǹkan tó ṣe right, o wá ń claim right. Tó bá tiẹ̀ máa fẹ́ ọkọ, owó gbogbo ìlú yìí, o ò rí ọkùnrin kankan tó wùn ẹ́ àfọkọ rẹ̀ tó máa ṣe pé o ò ní ìtìjú ọkọ rẹ̀. Péjú, you are a disgrace. O ò ní ìtìjú.
Ẹgbẹ́ nu sàn jàre. Ah, onímọ̀ ń claim right, irú wrong ni n bá máa claim. Jọ ṣé mo fẹ́ nífẹ̀ẹ́ ju ara mi lọ ni? Àbí kò yé ẹni? Ṣáàṣe ni ẹni? Ah, téèyàn 1 million bá dúró, ara mi nìkan ni máa ń rí. Nǹkan tó bá máa please mi nìkan ni mo máa ń mọ̀, nǹkan tó bá máa dùn mí nínú nìkan ni mo máa ń mọ̀. So nǹkan tí mo dẹ̀ ń ṣe yìí, nǹkan tó dẹ̀ dùn mí nínú, jọ torí Ọlọ́run, ṣe fẹ́ kí n máa banú jẹ́ ni? Jọ torí Ọlọ́run o, má ní mi lára o. Mi ò ní ẹ lára, má ní mi lára.
Péjú, bó ṣe wà yìí, ilé ọ̀rẹ́ máa bí ẹ́, ó dẹ̀ máa jẹ ẹ̀yọ́, máa ṣe ẹlẹ́yà kúrò nílé yìí.
Ìyá ẹ máa ṣẹlẹ́yà.
Ó máa ṣe ẹlẹ́yà kúrò nílé.
Ìwọ ìwé yálà jẹ, ó máa ìwọ àti
Ó máa jẹ ẹ̀yà bí kò tó ti dá lọ rẹ. Torí ò ní tìjú, ilé ọ̀rẹ́ máa já lára èmi àti ẹ, ó máa jẹ ẹ̀yà kúrò nílé yìí ni. Péjú, so you can do this to me.
ìyálàjẹ ìyálàjẹ máa jìyà, ìyálàjẹ máa jìyà.
Péjú, you can do this to me. O ò ní ìtìjú lára. O ò ní ìtìjú.
Kẹ́nu lọ, kẹ́nu lọ.
O ò ní ìtìjú, aṣẹ́wó, aṣẹ́wó tẹ́kọ̀bọ̀. O ò ní ìtìjú. Ah, tó bá Péjú, you are the last person tí mo tẹ̀lé rorú ẹ̀ sí.
Ẹjọ́ ló fẹ́ rò, tó bá ti ṣàlàyé tó já tọ́tọ́ kó sì dànù. Ẹranko ló ń ṣe ẹ́. Bọ̀bọ̀ rí bẹ̀ tábì kí o dẹ̀ bẹ̀rẹ̀ sí í sunkún lé lórí. Ó ṣe èrè ni. Jọjọjọjọjọ súdánù kúrò lọ́nà fún mi jàre. Ó ṣì lọ́jọ́.
Èmi Ọláìdé, tí ò bá kí n ṣe ikú Bọ̀dé, kí ló fẹ́ sún mi sí gbogbo eléyìí tójú mi wá ń rí rẹ́dẹ̀rẹ́dẹ́?
This is 100,000. 90,000 ló béèrè fún owó ilé ẹ̀, but mo ṣe ní 100, so mú 10,000 yẹn kí wọn náà máa manage ẹ. It's okay. Kí ni?
I'm so happy. Ah, no, no.
It is well. Hmm?
I can't believe this.
Ah, why? How?
Thank you so much.
It's okay.
Àti nǹkan tó mí, àti nǹkan tí ò mí nínú iṣẹ́ yín, Ọlọ́run ò ní tọwọ́ bàjẹ́ bọ̀.
Àmín, àmín, àmín.
I really appreciate.
Yeah, it's okay, it's okay. Ṣùgbọ́n anything that will make you comfortable. Àwo, in fact, gbogbo ọ̀nà ni màá máa fi ṣe. Ṣùgbọ́n, ṣé o mọ̀ pé ìgbà tí mo pè ẹ́, mo sọ fún yín pé mo kàn máa sáré yà briefly ni. Ibì kan wà tí mo lọ, appointment ni. In fact, mo ti ń late already, so jẹ́ kí èmi tètè máa lọ. Hmm? It's okay. I love you, baby.
All right. I love you too.
Jẹ́ kí n tètè máa lọ. No, ma, no, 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 don't bother.
All right, jẹ́ kí n sìn yín.
Jẹ́ kí èmi tètè máa lọ. All right.
All right. All right.
Ìyàwó Mr. Ọdẹ.
Ṣé o tún dé? Kí ni?
Ẹ jọ ìyàwó Mr. Ọdẹkùn, kí ló dé tó ń bó ibi ọṣẹ ìwẹ̀ báyìí?
Ṣó lá ṣúgà ni? Kí ló ń dùn ẹnu?
Ah ah.
Tí ẹ̀ dúró bolo ti rówó náà, wàá ń bí jábẹ́.
Ń gbọ́.
Owó ló máa kó dání.
Ọ̀gbẹ́ni Ṣímílẹ̀ jàre. Owó tí mo sọ fún ẹ pé mo pe, ṣebí wọn náà ló ní kí n pe Bọ̀dé. Ẹ mo mọ̀ pé òun tíìzì mi ní o pé kò ní lè fún mi. Ìgbà tí mo ṣáà pé ní 90,000 naira, 100,000 naira ní Mr. Bọ̀dé kó wá o.
Like seriously?
Yeah.
Are you kidding me?
Yeah.
Mr. Bode fún ẹ 100,000.
Ẹ̀hẹ́n.
Ah, ọ̀rẹ́ mi mú bẹ̀rù O wá lè gbàjọ kó mú lù.
Ẹ bá mi yọ̀ náà, kí ló ń ṣe yín à? Ah.
Ẹgbẹ́ mi lákẹ́jà rẹ̀.
Àmì ò ṣáà láìkí wo
Ṣé ìjọ ya wèrè papọ̀? Mr. Bọ̀dé yẹn á fún wọn ní 100,000. Àbó evidence ló ṣe.
evidence kọ́ lélẹ̀. Àbí ta ni mò ń bá sọ̀rọ̀ tí mo fi wọlé?
Wo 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 ní sùn, kí ló dé tó like àti máa package máa yẹn unnecessarily? Ẹ máa yẹn tí ò lówó lọ, tí ò ní ṣe ìgbà mi ò mọ nǹkan tó ń ṣe gangan.
Péjú, stop now.
Ní sùúrù, ní sùúrù, màmá sọ ní sòrí jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ kí ló ń package máa yẹn fún? Mr. Bọ̀dé, èmi rò wọ́n pé wọn ò lè ever, wọn ò lè fún ẹ ní 10,000 láyé. Káṣí àwọn sọ pé wọ́n á fún ẹ 100,000.
Kí tó fún mi kọ́
Dá ló mọ̀ bóyá wọ́n lọ yá ni.
kò kàn mí.
Wá ní sùúrù, jẹ́ kí mi jà sí nǹkan kan. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé ṣàkọjìyà ni wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n máa dán ta, wọ́n máa jẹ ìyá nínú ilé, wọ́n máa lọ náwó ń ta, wọ́n máa gara náwó ń ta. Owó tó lọ yá, tó bá wá dénú ilé, wọ́n á lọ máa sunkún ẹ̀.
Bẹ̀rù Ọlọ́run tákù láàyè.
Tákùlà òṣì ẹ wo.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Mr.
Kò tiẹ̀ kàn mí.
Bọ̀dé yẹn kọ́ ló lówó yìí.
Kò kàn mí, kò bá àgbà lápò, kò bá àgbà dúró mi, kò bá àlọ́yà Rome Bank. Èmi ti gbowó ń tèmi ná.
Alára òun kí ni tiyín?
Mi ti gbowó. Ẹ́ mi.
Babe, wo mo bẹ́ẹ̀ yọ, in fact, mo rò ẹ́ pin.
Ọ̀gbẹ́ni fowó yìí sílẹ̀ jayé, kó fẹ́nu sọ̀rọ̀, fẹ́nu sọ̀rọ̀. Ah, ó yẹn dẹ́ pọ̀ kẹ̀ kó gbà polúwẹ̀.
Mo rò ẹ́ pin jù.
Fẹ́nu sọ̀rọ̀, oró ta ni pín.
I swear.
Ọ̀tá mi nìwọ gan.
Ní ṣe mo rò ẹ́ pin ní mo kò lè rí i.
Péjú nìkan ni mo ọ̀tá mi ni ẹ́.
Ṣé o rí, ó kò ń ba ayé máa yẹn jẹ́ ni.
Ṣé màá parọ́ fún ẹ ni?
Bó ṣe wà yìí, owó tó fún ẹ yìí ṣe wọ́n máa délé lọ sunkún ẹ̀.
Jọ ń torí Ọlọ́run kí n tiẹ̀.
Ó ń délé lọ sunkún ẹ̀ ni.
Kí n tiẹ̀ jẹ́ lọ sunkún.
Àgbà ń tara mọ̀.
Kòkó èmi ti gbowó.
Mo dẹ̀ máa ń bọ́mọ ẹ sọ̀rọ̀.
Ìmọ̀ nǹkan tó ń ká ẹ lára mi, ṣé ìmọ̀ nǹkan tó ṣàmà ń ká ẹ lára mi, ìmọ̀ nǹkan tó máa ń ká ẹ lára ní ọ̀rọ̀ lọ́rọ̀.
Tí ẹ máa ní positive vibe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Jẹ́ kó lọ ké, kí ló kọ̀ ẹ́?
Láìdé, Láìdé. How you doing?
I'm fine.
Is everything well okay?
Yeah, everything was okay.
Don't need anything in school.
I know.
Inú mi dùn láti ẹ̀ ti gbọ́ yẹn. Ah.
Mo ti ní pé kí n dúpẹ́ gbogbo nǹkan tó ń ṣe fún mi. Mo really appreciate. And mo dey pray. Ọlọ́run máa bá mi bless ni mo àmọ́. Ọlọ́run máa bùkún iṣẹ́ yín.
Àmì anyway, but Láìdé, kí ló fa gbogbo ìdúpẹ́ yìí? No, I mean, mò ń ṣe ẹ̀tọ́ mi, nǹkan tó yẹ kí n ṣe, mò ń ṣe, ó wá ń dúpẹ́ lórí ẹ̀. Wait, sórí, àdúrà tèmi ń gbà, ó ní wípé kó o ṣàṣeyege nínú ẹ̀kọ́ ẹ̀. Then ká lè jíjọ máa tètè gbé papọ̀ gẹ́gẹ́ bí ọkọ láya. Tá a bá ti jọ ń gbé yẹn, you know how important you are to me. Ah.
Ọlọ́run á ṣe yẹn náà ní rọrùn.
Àmì o. Ah.
But these days, mo notice pé mi ò kí ń rí yín online mọ́.
It has to do with my phone. Sórí ẹnujọ́ mẹ́ta tí o sọ̀rọ̀ owó ilé òṣòwò ilé. Mi ò ní choice because ìgbà yẹn kò sí much lọ́wọ́ mi. So n tó wà available nìyẹn, so I had to sell it off. Hmm? But ìyẹn, you don't need to worry about that. Kí ló dé? Ah, ṣé torí ẹ̀ lè ṣe wá? Ò ní láti bójú jẹ́ fún yẹn náà.
Mi ò believe pé I'll go to the extent of selling your phone because of me.
Ah, wait, because you see, as your husband to be, tí mo dẹ̀ fẹ́ kó wà comfortable at all times, definitely, I mean, tó bá béèrè nǹkan kan tí mo mọ̀ pé o really need ẹ̀, tó dẹ̀ máa mú ẹ wà comfortable, ohun tó bá wà available náà la máa, you have to use what we have to get what we want.
Wow, thank you so much. I really appreciate everything.
Ah, Láìdé. Yeah, kò sí much lórí ẹ̀.
I can't wait to be your wife.
And I can't wait to be your husband too. You know what? Sorry, kó tó dé yẹn, mo tẹ̀ ní kí n wọ kitchen kí n wo one or two things tí mo lè papọ̀ ni. But now you are here. Ṣé wàá wọ kitchen?
Ah, no problem.
Go to the kitchen. Food stuff there, one best.
Kí ló ń wù yín jẹ gangan?
No, just put anything together.
Okay, I'll be right back.
All right there.
All right.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin.
Láìdé. Ọmọ yìí ò mọ bí mo ṣe nífẹ̀ẹ́ òun sí. Wait, let me tell you one thing. Tó bá jẹ́ bùbá ọrùn mi ló kù tí mò ń láti ta. Just for you to be comfortable. Mo ṣetán.
Láìdé o, wọ́n ló máa san owó mi o. Owó òkèèrè.
Ah! Péjú.
Ah, Díwà.
Péjú.
Irọ́ ni o, Díwà.
What's up? Hello. Láìdé. Kí ló ń ṣẹlẹ̀? Wow, Láìdé tí wàá dùn sí lójú mi o. Láìdé máa rè kẹ́.
Náà ni.
Láìdé ṣe wá fáìn sí báyìí.
Ṣé kò fáìn tẹ́lẹ̀?
Ọmọ Láìdé dùn sí o. Ah ah. Láìdé dé o, omi ara perfume jelly tiwa ni. Àmàlà dándé o, Láìdé. Péjú. Ọmọ Láìdé yìí dùn sí. Jẹ́ díẹ̀, jẹ́ díẹ̀.
Tó tó yẹn.
Jẹ́ díẹ̀.
Wá bí má dìlé mi ṣe wà
Kò ní dìlé ẹ, kò ní dìlé ẹ.
Mo ṣe rí ọmọ yẹn tún dùn sí lójú mi ṣá. Ọlọ́run. Mo fẹ́ fọ́ lẹ́nu. Mo fẹ́ fọ́.
Ẹ máa fọ́ra yín.
Congratulations, my love.
Thank you there.
Ṣẹ́rí, àdúrà mi ni pé kí Ọlọ́run pèsè iṣẹ́ alálùbáríkà fún gbogbo yín.
Àmín o, Jésù. Alágbára Ọlọ́run. Èmi gan gbàdúrà pé lágbára Ọlọ́run ẹ ní kábàámọ̀ pé kí lè náwó sórí ọ̀rẹ́ mi fún.
Àmín o, olórí àdúrà ni.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan sir. Thank you, sir.
Ọkọ mi, Àdìsá, Ọlábọ̀dé tèmi nìkan.
Mm. Mm. Mm.
Thank you so much. I really appreciate everything.
Wow.
Wọ́n á ń gbàdúrà pé gbogbo nǹkan tó fẹ́ lọ́lọ́run máa bá mi bá ẹ fẹ́.
Mm. Àmín.
Gbogbo nǹkan tó fẹ́ ó máa jìnnà sí ẹni. Gbogbo nǹkan tó bá wá ń dáwọ́ ẹ lé ó máa máa yọrí sí dáadáa ni.
Àmín.
Thank you, dear.
Àmín.
Thank you.
You know I love you so much. Mm?
And you know I love you more.
Mm.
Ẹ wo orí tèmi wú o, orí mi wú o, wọ́n bí ẹ̀dá.
Ibẹ̀ lagi mọ́.
Tí n bá dẹ yín de, wọ́n fà kan túnú ẹ̀.
Yé!
You are so already funny girl, you know.
Péjú. Àgbà mà ti ń dè.
Àgbà òṣì ẹ wo ló ń dé, àgbà ẹ wo ló ń dé.
All right, all right, all right. You know what? I need láti entertain our rẹ̀.
Yeah, that's true.
So kọ́kọ́ lọ sí bar, kó mú champagne kan, kó sì máa mú yẹn.
Tó máa rí ẹ sínú.
Then kó lọ sí kitchen, wá nǹkan tí a lè jẹ.
Right there.
So,
I mean, how about that?
Ẹ gbọ́ o, kí lẹ fẹ́ jẹ o?
Ẹ wo, ó wà pa. Ká tiẹ̀ tó jẹ anything, kọ́kọ́ fún mi ní bàbá dúdú tó tutù.
wàá ṣí èrè.
Ìwọ àti bàbá dúdú iná ṣá.
Of course now.
Péjú. Ṣé ìwọ náà ṣì fẹ́ bàbá dúdú náà?
Aláyé ó tún nà ń gègé ni. Láyé gbé bàbá dúdú jáde.
Tọ́mì ẹ máa ti yọ̀.
Wọ fàgbọ́nlẹ̀ foníkọ́.
Okay, okay, no wahala.
Fàgbọ́nlẹ̀ foníkọ́.
Me dey tell you ṣá o.
Tó múra bí wedding guest yìí.
Gbé bàbá
Tó kún ẹ.
ẹ kó gbé bàbá dúdú síta.
Ṣáà rọra kó tó jábọ́. Uncle Bọ̀dé Bọ̀dé. Ọ̀rẹ́ mi.
Arúgbó ilé iyọ̀.
Ọ̀rẹ́ mi. Láìdé láìdé. Kí ló ṣẹlẹ̀ o?
Kí ló ṣẹlẹ̀ báwo? Ó ṣáà ti dààmú jápọ̀ fún mi tútù rẹ̀ ń gbẹ́nu. Mi ò tó mọ̀ kọ́ tó ṣe àbí? Ó wá ń sà mí.
Ẹ jọ kí ni? Kí mo ṣe?
Ìwọ ló mọ̀, mo ti dà sílẹ̀, ó ṣáà ti dà mí nú. Èmi náà dẹ̀ ti jókòó, mo ti di ilé mi mú.
Ọ̀rẹ́ mi má bínú. Má bínú sí mi. Ó yẹ kó yẹ ẹ̀ náà, ó ṣàmùpọ́sù yìí ó tight gan.
Hustle, ìwọ nìkan ló ń hustle. Kọ́ tí mo ṣe trust Rẹ̀mí nìyẹn. Mo mọ̀ pé ká ní Rẹ̀mí wà around ni, ká ní Rẹ̀mí ò travel out of this country. Kò lè dà mí nù bí wọ́n ṣe dà mí nù. Mo tẹ́ kájọ wà ní same country, same state self. Ó wá ṣì mí lẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ mi lẹ́kún. Ẹ́ má bínú.
Èmi nìyẹn o.
Èmi ṣáà ni mo ṣáà gbéra mi wá bẹ̀ báyìí. Ẹ́ tẹ́lẹ̀ṣẹ̀ bá ṣáà ti mẹ̀ṣẹ̀ kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́.
Ẹ káàbọ̀, a ti gbọ́, mi ò bínú mọ́.
Ọ̀rẹ́ mi kò pọ̀ kẹ̀.
Kí ni? Kí ni? Ó ti mọ̀ kí mo máa sà ẹ́. Wọn náà wo gbogbo bling bling, kí ló ń ṣe lọ́rẹ́ mi?
Gbogbo blinblin kíni?
O ò lè mọ bó ṣe ń glow.
Ṣé gbogbo ṣàìṣàì? Ó mọ bí tá a ti máa ń mọ̀ náà.
Mo mú kọ́ lélẹ̀. Ọ̀rẹ́ mi fi yẹn lẹ̀, mo mú kọ́ lélẹ̀. Ewu iyọ̀ lẹ̀.
Ọ̀rẹ́ mi tí wàá pọ̀ sí gan ni o. Tó bá ń gbọ́ KPK, ìwọ gangan ló ń sọ.
Ó pọ̀ dànù.
OPP.
Ó pọ̀ pa. Bọ́ ti rọ ọ̀rẹ́ mi, ojú ẹ̀ ń dán.
Ó ní.
Ojú ẹ̀ ń dán.
Wo mo ṣáà rọ̀ fún ẹ̀já rẹ̀. Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Mo kú wà bí tó fi mí sí o.
Mo ti miss ẹ. Mo ní lẹ́nu yìí, gbogbo tó bá gbà ni màá fún, màá dọ́dọ̀ ọ̀rẹ́ mi lẹ̀.
Mo rí ẹ, mo wò pé òjò máa rọ̀.
Wo Láìdé, ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ó ní nǹkan kan tó wà very important tí mo wá bẹ̀ discuss.
Okay.
Ṣòro Láìdé, a lè máa bára wa rìn, ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Bó de ṣe wà yìí, mi ò lè rí nǹkan kan tí ò dáa nípa ẹ̀ kí n má lè sọ fún ẹ. Sórí èmi ní tèmi o, èmi ò believe nínú kéèyàn máa bọ́kùnrin jìyà o. Nítorí àwọn ọkùnrin ò wọ́ọ̀tì lẹ́ni téèyàn ń bá jìyà rárá àti rárá. Púpọ̀ nínú àwọn ọkùnrin ayé ìsinyìí, ẹranko ni wọ́n. Wò ó, Bóyá torí oríṣiríṣi experience tèmi ti ní lóríṣiríṣi pẹ̀lú ọkùnrin ni. Ọkùnrin ò wọ́ ọ̀tẹ̀, ọkùnrin ò dáa. I'm telling you, ọ̀rẹ́ mi, púpọ̀ nínú ọkùnrin tí Ọlọ́run dá sílé ayé, ẹranko ló pọ̀ jù nínú wọn. Ingrate ni gbogbo wọn pátápátá.
But then it's different.
Jẹ́ ní sùúrù, ibi tí mò ń lọ mi ò tí ì débẹ̀.
Mo ń gbọ́ ẹ. Okay.
Kò sí bó o ṣe lè bá ọkùnrin jìyà tó, kò sáṣọránsì pé ó máa jèrè ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nítorí ìgbà tó bá ń bá wọn jìyà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, gbogbo nǹkan tó bá jẹ́ bí àléébù lára obìnrin yẹn, wọn ò ní rí nígbà yẹn. Ó dìgbà tó bá lówó lọ́wọ́. Ìgbà tó bá lówó lọ́wọ́ tán, ìgbà yẹn náà máa mọ̀ pé obìnrin yẹn ó yọkùn. Ìgbà yẹn náà máa mọ̀ wípé kò ní gúúsùkè. Ìgbà yẹn náà máa mọ̀ pé ó kúrú. Ìgbà yẹn náà máa yó tọ́tọ́ máa wá bẹ́kùnbẹ́kùn. Ìgbà yẹn náà máa wá ní flat tummy kiri. Lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nítorí ẹ̀, èmi ò ń waste time mi. Nílẹ̀ ayé tá a wà yìí, àwọn èèyàn gbé sùúrù lérè mọ́ títí lọ títì. Ọlọ́run ṣògo làwọn èèyàn ń settle down sí. Ah, sórí gbogbo ìyà tó ń bá ọkù Bọ̀dé jẹ yìí, èmi ò rí sí o. Nítorí pé tó bá lówó tó ń sè, èmi ò rò bóyá wọ́n máa fi mú ẹ o. Ò nídìí gbogbo eléyìí náà. Bí mo tiẹ̀ ṣe bá ẹ yìí, mi ò really wà happy. Ah, mi ò wà happy pẹ̀lú ẹ̀. Kí ló dé? Àwọn ọkùnrin tó lè fowó gidi tó máa fi tọ́jú ẹ̀, wọ́n wà nígboro. Kí ló dé tó máa ń fẹ́ máa bá ọkùnrin jìyà? For what? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ah, mi ò rí sí ọ̀rọ̀ wa tó ń gbọ́ Bọ̀dé yìí.
But ó yẹ kó mọ ìwà Bọ̀dé. Ó yẹ kó mọ̀ pé Bọ̀dé ò lè ṣe bẹ́ẹ̀. You know Bọ̀dé very well. Ó mọ Bọ̀dé gan gbàtà wà ní school tí mo fi ṣe masters mi. Ẹ́ ó wá ẹ̀ṣẹ̀ ń sọ ń sìn mí pé kí n má bàrà faradàyà. Ṣé Bọ̀dé lè fi mí sílẹ̀ ni? Tí Bọ̀dé bá pick up, Bọ̀dé ò lè fi mí sílẹ̀. I know him very well. Bọ̀dé love me. Wọ́n lè ń sọ̀rọ̀ báyìí.
Wèé Láìdé, ó sì wà lára àwọn èèyàn tó sì ń kú lórí love ṣá. No, ṣé wọ́n believe pé true love will exist ni? No, sọ fún mi. Sọ fún mi èèyàn gidi, èèyàn kan tó rí tó truly love èèyàn kan rí. Má máa tọrọ ẹ mọ́ náà, kò sí true love níbi kankan, scam ní gbogbo kìíní yìí. I'm telling you. Tó bá jẹ́ pé ọkàn wa yìí ó possible kárí sí ni, wàá mọ̀ yìí pé gbogbo àwọn ọkùnrin scammer ni wọ́n.
Péjú.
Péjú, kí ló ń bá mi sọ?
Ah!
Ah, wo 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 wo, jẹ́ kí mi já ìtàn. Gbogbo eléyìí tó ń ṣe yóò ní ìdí ẹ o. You're a very pretty girl tó jẹ́ pé ọkùnrin gidi ó lè fẹ́. Má tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ jù. Dayọ̀, Dayọ̀ sì wà lọ́rùn mi.
Mo ti mọ̀ pé ibi tó ń lọ gangan ni. Ìgbà tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ti ń ṣe love ò real mọ́, love ò exist, love ò ṣe gbá. Mo ti mọ̀ pé ibi tó ń lọ gangan gangan nìyẹn. Mo sọ fún ẹ, mi ò ní interest nínú ọ̀dà. Tí wọ́n fẹ́ fẹ́ Dayọ̀ láti bí 3 years tí wà àti ẹ ti ń disturb mi, màá ti gbà fún Dayọ̀. So kò wá ṣe sìn tí mo ti rí ibi jókòó sí. Dayọ̀ fẹ́ máa bá mi ṣeré ọwọ́ ni pé you don't you understand? Age mi ti ju gbogbo yẹn lọ́gàn ṣe máa lọ́bọ̀kùnrin máa kàn wá ṣeré ọwọ́ ń sìn. Mo wà okay níbi tí mo wà. Ṣé you understand? Jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ Dayọ̀ rẹ́ mi. Tí Dayọ̀ bá serious, máa serious pẹ̀lú.
Ní sùúrù, jókòó. Wá jẹ́ kí mi wá ṣàlàyé nǹkan tí ò yẹ fún ẹ. Ìwọ sọ pé Dayọ̀ ò serious. No, sọ fún mi, báwo ni ọkùnrin ṣe máa ń serious ju bí Dayọ̀ ṣe serious yẹn lọ? Ọkùnrin tó ti ń lé ẹ kiri fún odidi ọdún bíi 3. Ṣé wàsá ló pe ni? No, ṣé ṣeré-ṣeré ni? Ṣé ọ̀rọ̀ kò easy ni? Ṣé kò ráwọn obìnrin míì ta ni kó tó di pé ó wo nǹkan kó mọ́ ẹ, kó tó sọ pé láà àfiwọ́ ni? Ojoojúmọ́ báyìí ló máa ń disturb mi lórí ọ̀rọ̀ ẹ̀. Gbogbo ìgbà tó bá ti rí mi báyìí ló máa sọ pé sẹ́ àní Láìdé ìyàwó òní, àní Láìdé ìyàwó òní. Ìwọ náà wo Dayọ̀, wo Dayọ̀, wo sọ kó wo sọ Uncle Bọ̀dé náà. Ìwọ náà tiẹ̀ wò náà, wo age difference yẹn náà. Ah, Uncle Bọ̀dé, ní sùúrù, jẹ́ kí n bẹ́ẹ̀ sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ jàre.
Péjú,
Uncle Bọ̀dé arúgbó ni wọ́n, arúgbó ni wọ́n ti dàgbà. Ah, Dayọ̀ rẹ̀ young guy ni, ó dẹ̀ tún lówó lọ́wọ́, ọmọdé olówó lọ́wọ́ ni, ọmọ kékeré olówó ni, ó máa fowó tọ́jú ẹ̀. Ah, èmi ò rí sí tiwa àtọ̀kù Bọ̀dé yìí o, èmi ò rí sí o, èmi ò dẹ̀ fọwọ́ sí.
fi ọkọ Bọ̀dé mi lẹ̀. Bọ̀dé my love. Ṣé bóyá ìdàgbà yẹn? Ó understand mi. Kò sí pé ó ń tojú bọ anything, kò bó ṣe dàgbà yẹn. Tó bá jẹ́ irú Dayọ̀ yẹn sìn, ah, mi ò ní gẹ̀ẹ́ta. Ṣùgbọ́n wá kí mi ni, mi ì fẹ́ gbogbo ẹjọ́ tó ń ro ìgan. Fi ọ̀rọ̀ èmi àti Dayọ̀ sílẹ̀. Change the topic. Change the topic. Jọ kí ló máa jẹ?
Mi ò jẹ nǹkan kan tí màá mú ní kò béèrè.
Múmu ni. Múmu yìí náà ni. Múmu yìí náà ni. Bí kí ni?
Wàhálà ló kó rẹ sí.
White àbí kó yellow àbí kó ní colour.
Dúdú ni.
Kí ló ń ṣọkọ mi?
Ẹ madam, madam, ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹ
Kí ló ń ṣọkọ mi?
Calm down.
farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Madam, ẹ madam, madam, yẹ madam, madam, ẹ madam, gbé wọn sókè, gbé wọn sókè náà, gbé wọn, gbé wọn.
Mo ń gbé wọn.
Àbí ká sọ pé ojú kòkòrò mi ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ni? Kò lè jẹ́ bẹ́ẹ̀. Kó tí mo ṣe right now.
Tí mo ṣe right, kò possible. Èmi àti Péjú a lè jọ wà nílé kájọ máa ṣorogún. Ìkòkò onígbomi kó gbẹ̀yìn kó tún gba ṣanṣan náà.
Ènìyàn, ènìyàn ẹlẹ́rù ara.
Hey, Láìdé o máa tẹ́ o.
Nǹkan tí ó gbé jáde yẹn ó lágbára díẹ̀. Kí n má purọ́ tán yẹn. Ìṣubú yẹn ó affect spinal cord wọn gidi gan ni o. And bí mo dẹ̀ ṣe ń wò, ìrìn lọ́wọ́ yìí kò lè work.
Ah, kí la máa ṣe?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. I'm a place on medication for now, and ẹ máa máa gbé wọn wá fún time to time check up. But the major thing ni pé orí wheelchair ló máa wà for now.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wá ló máa dùn bí oyin o.
Wheelchair? Yeah, wheelchair.
No, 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 no.
Wheelchair ló máa wà for now.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa ń dùn bí oyin o.
That's the best option.
Ó máa dùn jó ilá. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa dùn bí oyin o. Ó dùn jó ilá. Kò má sí, kò má sí.
Olúwa ṣeun. Péjú, káàbọ̀. Ó dẹ̀ jọ̀ọ́ wá help mi wọnú ilé.
Kí ló máa ń ṣe ẹ̀gànnà tó máa ń kọjá àyà rẹ̀? Ẹ́ ṣé bí ẹsẹ̀ ẹ ṣe lọ́pọ̀ ìṣọ́pọ̀lọ ẹ náà tún lọ́nà? Ah, kémi wá help ẹ wọlé. Ṣé mo help ẹ wọlé lánàá ni? Àbí kí ni kàtìkàtì tó ń sọ jáde lẹ́nu?
Ìwọ náà mọ̀ pé mi ò kí máa ń disturb ẹ. Mo dẹ̀ máa move around fún ara mi. Torí stairs yẹn náà ni issue tí mo ní. Àti gun stairs yẹn kò kí máa easy fún mi. Ó dẹ̀ jọ́ náà.
Aláì, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé wọ́n ní ẹ mọ́ mi ni? Ah, má ní mi lára náà. Ṣé mi mo bá tiẹ̀ jẹ́? Lọ sọ fún mi, ṣé mi ni mo kó bá ẹ ni? Ah, àbẹ́ mi mo sọ ẹ́ darọ ni? Ah, wo má ní mi lára o. Tí èmi fúnra mi mo yẹ wà, ó rẹ̀ mí. Tẹ́mi gan bá rẹ̀ ni gbé mi lọ sókè, mi ò mind. Ah, kò wá ẹni tó máa tó ẹ. Kí ló ń ṣe ẹ́?
Ó dáa, Péjú, jọ̀ọ́, má bínú.
Dúró, ṣé wọ́n ní ẹ mọ́ mi ni? Mo ní mi ò lè tiẹ̀. Àbí ṣé o gbọ́ nǹkan tí mo sọ ni? Mi ò lè tiẹ̀. Ah. Má bàa ṣe àjẹ́ fún wa. Kí ni nǹkan náà? Ó ti bọ́ fún ẹ, ò lè rí mú mọ́. O ò lè lè bá mọ́. Àbí wàá yí ẹ lóde. Náà Láìdé, wo bóyá ń ṣe lẹ́yà, wo bóyá ń ṣe rádaràda. Ẹ tó bá ń sọ fún yín kẹ́ ẹ máa diet, kẹ́ ẹ yé jẹun jù, ẹ ní gbọ́. Ó jẹ olórí burúkú yìí náà ni. Pẹ̀lú bó ṣe yarọ tó, ó ń jẹun bí olóṣínú ilé yìí ni. Wọn ò gbóúnjẹ déwájú ẹ̀rí kó sọ pé ò lápẹ́tàìtì. Ó rèé. Àwọn ẹgbẹ́ ẹ lẹ́pẹ̀ẹ́ títí, àwọn ẹgbẹ́ ẹ nígboro, àwọn arọ bíi tiẹ̀ báyìí. Kíní ṣé ó báyìí, wọ́n ti gbéra wọn lẹ̀, wọ́n ti sọ sínú iṣẹ́ àkíá. Irọ́, ó rè ó lo rápálá, olòṣì, olòṣì òkè oníranù, alájẹnu, alájẹbó, ẹ ó rè lórí pẹ̀lẹ́pẹ̀ olópọ̀ bí àpẹẹrẹ àgbálùmọ̀ ẹ̀.
Hello Ṣaléwá. Báwo ni? Báwo ni dé ẹ? Ṣé wàá okay?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàsán mà. Ṣé àlàáfíà lẹ́yìn náà wà?
Báwo ni nǹkan tí mo bẹ́ẹ̀ sọ náà?
Ọ̀rọ̀ wo nìyẹn o? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ tèmi àti yín jọ sọ ó pọ̀ díẹ̀.
Ṣé o ti sáré gbàgbé nìyẹn? Mo ṣáà sọ fún ẹ pé mo need kó wà pẹ̀lú mi, mo need ẹ. Ó mọ condition tí mo wà náà, mo need èèyàn tó máa move me around. Mo dẹ̀ prefer ṣé kí mo ti mọ ojú ẹ.
Ẹ wo Àǹtí Láìdé, iṣẹ́ tẹ ní kí n wá ṣe, mi ò ní ní time fara mi. Because gbogbo time mi ló máa gbà. Àti pé owó tẹ ní ẹ máa san fún mi, ó kéré.
Ah, Ṣaléwá. Okay, don't worry. Mo máa double owó yẹn. Mo máa double ẹ̀.
Ah, okay, tẹ bá sọ pé máa double ẹ̀, máa try, ṣẹ gbọ́.
Ah, ó ṣé.
Máa gbìyànjú.
Ó ṣé gan.
All right, all right. Ah, Ṣaléwá, ó ṣe, inú mi dùn. Ah, Ọlọ́run bá mi dúró tì wọ́n. Ilé àtọ̀nà ẹ̀ ò ní dàrú. Ó ṣe, ó ṣe ọkọ mi.
Alright. Kẹ́ take care ara yín ṣẹ gbọ́. Ó dàbọ̀.
Tàní yẹn ló máa ń dùn mọ́ mi. Báwọn ẹ̀ tiẹ̀ dára.
Ṣé bí mo yẹn ṣe ń dùn?
Wọ́n ti fọwọ́ kàn mí báyìí, ó máa ń dùn mọ́ mi.
Orin ẹ̀ báyìí.
Yéé! Sílẹ̀! Mo get ìwọ náà.
Ṣé kí n rẹ̀ fà dáadáa?
Yeah. Ah, okay. That's fine. Láìdé.
Ẹ kú ìjókòó. Wọ́n lẹ fẹ́ rí mi.
Yeah, bẹ́ẹ̀ ni, èmi mo ní kí Ṣaléwá tiẹ̀ wá. Mo mọ̀ bóyá o observe àwọn kankan nínú ilé yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tí à ń move àwọn kankan kúrò nínú ilé yìí.
Èmi ò observe nǹkan kan, nǹkan tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ sọ.
O observe pé à ń move àwọn ẹrù kankan jáde. Anyway, tó bá observe, á jẹ́ pé o lójú, nǹkan kan ti affect brain ẹ̀. Yeah, èmi àti Péjú a máa travel láìpẹ́. Okay? So and get rid of some things.
Ọlọ́run á ṣọ̀nà yín rè. Ọlọ́run á ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ̀. Ìgbà wo wá lẹ máa dé o?
Baby, mi ò rò pé nǹkan tó ń sọ ó tí yé arábìnrin dáadáa.
Yes, sir.
Bóyá kí n bá fọ́ sí wẹ́wẹ́ dáadáa.
Bóyá.
Ah, torí mi ò rò pé ó fi bẹ́ẹ̀ lọ́pọlọ mọ́ lẹ́nu jẹ́ mẹ́ta. Igi arúgbó, nǹkan tí ọkọ mi ń try láti sọ ni wípé èmi àti òun à ń travel and then à ń travel out of the country ni.
Yeah.
So tó jẹ́ wípé a padà wá sí ìlú ìmọ̀.
At all.
So ìyẹn la ní ká choice.
Ọkọ̀ àárẹ̀fọ̀ ẹ ní gbé sájò. Nítorí pọ́rọ̀ gidi ni. Ṣaléwá, ó jọ nítorí Ọlọ́run sí mi padà sínú ilé ká máa lọ play ludo wa lọ.
Yes, ma. Okay, ma.
Ọ̀rọ̀ gidi kan ni.
Ẹ má bà ṣe jẹ́, ẹ má bà jẹ́ o. Máa yìí daft gan ṣá.
Orí ẹ̀ ti burú.
Bí bó ṣe rọ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ lọ́pọlọ ẹ̀ ṣe rọ.
Àtìgbà yẹn ló ti wà affected.
Ládùúrú gbogbo nǹkan tá a sọ kalẹ̀, wo ọ̀rọ̀ òṣì tó jáde lẹ́nu ẹ̀. Ah,
Wá wà ara ìfilẹ̀ yìí ò ní nǹkan kan ṣe.
ó yẹ ká tiẹ̀ ti gbọ́ngbẹ́ bọ́ta tipẹ́tipẹ́. Àtàdóyòyò tó ń tẹ̀lé tó ń wọ kiri yẹn.
Tó bá tiẹ̀ ti ń bí ẹnu jù, ó ti fẹ́ mú nǹkan mi wọlé nìyẹn.
Ah, every time tí má ti rí báyìí, inú ẹ̀ máa ń rún mẹ́ni. Ah, mo kàn ń rọ́jú nínú ilé, inú ẹ̀ ń rún mi gidi gan ni.
Tínú ẹ̀ bá ti rún ẹ́ jù, máa pa o.
Ẹ̀ẹ́ o lè pa ni.
Máa pa. Ọ̀, ó fẹ́ kí n pa pátá nìyẹn.
Ah, inú ẹ̀ ń rún mi, ó ń rún mi gidi gan ni.
All right. Ó ti gba certificate ikú nìyẹn.
Ah, kò sí wàhálà.
I'll get rid of her.
Àwọn ará aṣíwájú náà gbà.
I'm telling you. Thank God for good.
Dayọ̀ wálẹ̀ pọ̀. Jọ èwo ní tẹ̀sẹ̀ tó ká sí orí ibẹ̀ yẹn báyìí?
Èmi, inú mi ń dùn ni. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé èmi gangan lọ́mọ ìjọba. Mi ò ní parọ́ mọ́ ẹ.
Ẹ kí ló ń dùnnú ẹ̀ gangan náà sọ fún mi?
For the fact pé mo get rid ọmọ wèrè yẹn kó ń gbèsè ayé mi. Ah, inú mi dùn ní Ọlọ́run. Ó dàbí àmú ẹ̀bà.
Ó dàbí àpò èlùbọ́. Honestly, mi ì mọ bóyá ń ṣe.
Ọlọ́run.
No, báwo ló ṣe ń gorí gẹ̀rẹ́?
Èmi náà mọ̀.
Ṣé oyè bí òkè ń gbé ẹni or something?
Orí mi ò pé gbogbo ìgbà yẹn, kò yé mi rárá.
Really?
Kò yé mi bí mo ṣe ń gorí ẹ̀. Ọlọ́run.
O ṣáà ń lò bẹ́ẹ̀ ṣá.
Ó yà ló bẹ́ẹ̀ yé. Ṣé ìwọ náà wò ṣá lè fira àwọn ẹ̀wọ́ ṣá lè fọmọ wọ mọ́?
Lò bẹ́ẹ̀. Kí ló ń Wò mí, Ọlọ́run farabalẹ̀ dá mi ni.
Ẹ wọ mọ̀. Ẹ wọ mọ̀. Wàláì.
Ọjọ́ Sunday ni Ọlọ́run wà lẹ́sibísì, kò ṣe nǹkan kan.
Give me a kiss, baby.
Àwọn aláṣàgbàdọ̀gún ìgbà kò máa déédéé gún.
Ṣé wàá okay?
Bá mi fìfẹ́ kan lò olówó orí mi ò re, olówó orí mi ò re.
Ẹ pẹ̀lẹ́.
Ọlámìjọwọ́
Doctor! Doctor! Doctor!
ìfẹ́ wọn ló máa ń dùn bí ó.
Doctor! Doctor, Mr. Dayo. Ṣé kókó gas, no gas Bẹ́ẹ̀ ni gas o.
Mo gas kẹ̀. Stay with her, okay?
Okay, sir. Okay, sir.
Nurse, ẹ jọ̀ọ́, kí la sọ pé ṣe é?
Mr. Dayo ni ẹ. Mo kàn notice pé wọ́n gas fastly. Torí ẹ̀ mo ṣe ní kí sáré wá pé doctor kó sáré lọ check wọn. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́.
Ṣé kò ń ṣe ẹ̀san ló ń ké báyìí? Ẹ wo Dayọ̀, kò sí nǹkan tí mi ò fi bá ọmọ ilẹ̀ yìí fà tán. Ó lóun ò ṣe fẹ́, ó lóun ò lè fẹ́. Àfi tọkọ òun bá kú nìkan lọkùnrin míì tó lè rí òun. Àfi tọkọ òun bá kú nìkan lọkùnrin míì tó lè gorí òun. Ìgbà wo òun fẹ́ dá ìmúra, kí ló ń ṣe é ṣe sùúrù?
Ojú o sọ fún mi bí o ṣe like it. Ó jẹ́ kó mọ irú feelings tí mo ní fún ni. Mo fẹ́ fẹ́ ni now.
Kí ló tó ń padà sẹ́yìn? Báwo ni mo tún ṣe fẹ́ sọ fún un tó? No, ṣé mo fẹ́ fàdá là níkùn? Ṣé mo fẹ́ fàdá là lọ́pọlọ láti kọ́rọ̀ sórí ẹ̀ ni? Gbogbo bó ṣe máa ń bá mi fà lèmi náà bóun náà fà pé sẹ́, àní bọ̀bọ̀ ìfọ́ fún ẹ gidi gan ni. Ó dẹ̀ lóun máa tọ́jú ẹ, ó máa ṣe lé, ó máa ṣe yín. Ó kàn ya wèrè sọ́lọ́run lọ́rùn ẹ̀. Ẹ̀ à nìkan mi mọ nǹkan tó rí lára ọkọ ẹ̀ yẹn. Kíní kan tó dàbí ọdẹ́kù yẹn. Mo dẹ̀ bá sọ bá sọ bá sọ pé bàbá yìí ó tiẹ̀ tún ti dàgbà jù ẹ lọ ju eléyìí yọ̀ǹgà ìrìnà ẹlẹ́jẹ̀ tútù ni ó. Kò dá mi lóhùn o, ó náà fi tọkọ òun bá kú.
Òun bá kú. Ọdún wo la mọ̀ tó fẹ́ kú?
But Dayọ̀, o ò ro nǹkan tí mò ń ro ṣá.
Kí ló rò?
Ṣé o ò believe pé Láìdé ti fi style já wa sí solution ọ̀rọ̀ yìí? Ó ní àfi tọkọ òun bá kú lọkùnrin míì tó lè gorí òun. So, are you thinking what I'm thinking?
Ká pa ọkọ ẹ̀.
Straight away. Ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ man. Àbí spot tí èmi àti Dayọ̀ plan ikú Mr. Bode sí, the same spot yẹn lèmi àti Dayọ̀ yìí náà ti l'accident lẹ́nu. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ yìí já sí ibi tá a fẹ́. Ọlọ́run jọ̀ọ́ wá dáríjì mí o. Nurse, ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe pé Dayọ̀ ti kú?
Ah, no. Sí nǹkan tó ṣe wọ́n o. Àlàáfíà ló wà.
Ó ṣe jẹ́ mi ní gbogbo nǹkan tí ò dá ń ṣẹlẹ̀ sí. Ó ṣe jẹ́ mi ni mò ń fall victim gbogbo nǹkan tí ò dá báyìí. Ah, Dayọ̀ tún ta lé mọ́ mi lórí. Òun àti Péjú tún sá lọ. Ó ní mo ti fẹ́ bẹ̀rẹ̀ life mi báyìí. Ah, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí, Ọlọ́run?
Àǹtí, orí ẹkún yìí náà lẹ ṣì wà. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn báyìí. Bẹ́ẹ̀ ṣe máa move on pẹ̀lú life yín àti bẹ́ẹ̀ ṣe máa move from bí báyìí ló yẹ kẹ́ máa rò. Ẹ́
Èèyàn tí ẹ ní problem nù. Èèyàn ò ní wàhálà. Teacher help me dé church, mama lọ church.
Ah, church kẹ̀.
Tàbí kí ni mo fẹ́ ṣe? Ẹni tí ò bá ní èèyàn, ó ṣáà máa lọ́lọ́run.
Wọ́n ṣáà ní tí mi jáde tí n bá dé church. Ìwọ kan ṣáà ti help me dé church kí n lè free ìwọ náà. O ti try tó fún mi ṣaléwá. Ọlọ́run bá mi dúró tiẹ̀ kí n lè free ìwọ náà. Kò máa bá ti tiẹ̀ lọ, kó má fi tèmi kó báyìí.
Kai, àǹtí.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wá ló máa dùn bí oyin.
Àǹtí Láìdé, ṣé pé nǹkan tó tó yìí ó ti ṣẹlẹ̀ sí yín ní ayé yín? Òun ló sọ yín dèrò ikú.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó gbé mi di èrò orí wheelchair, òun ni mo sọ fún yín yẹn. Mọ́mì Tọ́pẹ́, ọkọ yín nífẹ̀ẹ́ yín gan gidi. Ní àtìgbà tí mo ti di èrò church yìí, tí mo ti máa ń gbọ́ ariwo yín, gbogbo nǹkan tẹ́ máa ń fà, ìfaradà wọn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe máa ń fa wàhálà yẹn tó, mo tún wá ṣèwádìí because mo mọ inú ìṣòro tèmi gangan fúnra mi wà. Oríṣiríṣi nǹkan tí mo wá ń gbọ́ lẹ́nu àwọn èèyàn, mo rí wípé ọkùnrin ni bàbá Tọ́pẹ́. Bàbá Tọ́pẹ́ nífẹ̀ẹ́ yín. Yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, èmi gangan alára mi, mo mọ̀ wípé nítorí owó, èmi ni mo ti da ìrìn àjò ayé mi rú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀rọ̀ òṣùwò ló ń bá mi sọ. Àti gbọ́rọ̀ dáadáa tó ń bá mi sọ, ẹbẹ̀ wo ló ń bẹ̀ mí. Ẹ́ kí ni sùúrù wèrè òní kí n máa ní? Ṣé kí n má ṣe project ni? Èèyàn máa bèrè nǹkan lọ́wọ́ ẹ̀, o ò ní padà wá, o ò ní. Ṣé ẹni fẹ́ dúró dè? Ọ̀gbẹ́ni, mi ò ráyè o, mi ò ráyè. I'm tired. Kí ni gan-an?
But Láìdé, ó realize pé ní compound làwọn àìṣá. Ọ̀rọ̀ tá ti sọ tá ti iron out láti inú ilé. Ó tún dé ní compound tó ń pariwo títí tó fẹ́ máa pariwo lọ síta àbí? Ó dẹ̀ pọ́n níbo máa gbóhùn ẹ̀. Why tó ń ṣe báyìí now?
Kí ló wá kan tèmi? Kí ló kan tèmi pẹ̀lú neighbor? Ṣé mo ní business pẹ̀lú ẹni neighbor ni? Mi ò ní business pẹ̀lú neighbor ni mo ní business pẹ̀lú náà.
Ẹ but okay, mo ti gbọ́, mo ti gbọ́. But Láìdé, ó mọ̀ pé tó bá lọ́ọ́ mi, máa ṣe nǹkan tó fẹ́. All because mo kàn broke these days ló ṣe wá ń sọ ọ̀rọ̀, ló ń sọ adúrò ọ̀rọ̀ tó tó báyìí sí mi. Ṣé mo ń ṣe báyìí fún tẹ́tẹ́lẹ̀ ni?
Ah, ó ẹ̀ṣẹ̀ ń broke ni, broker ni ẹ̀. Every time ló máa ń bọ̀, kò sówó lọ́wọ́ ẹ rí. Kò sówó lọ́wọ́ ẹ rí, mo ginra ni, mo ṣe kíní kan ni, mo ṣe kíní kan ni, mo manage fún ẹ gan ni. Gbogbo ìgbà ló máa ń broke, ẹ̀ broker. Ó dẹ̀ ti ń sú mi.
Ẹ but Láìdé, ṣé tí mi ò bá ní kí n sọ pé mo ní ni?
Ṣo ní rí ni?
Ìgbà tí mo ní ṣe mi kì í ṣe ni. And I love you so much. Gbogbo nǹkan tó ń béèrè yìí ní ìsìnkú dùn mímí náà níbi mi ṣe fún ẹ yìí náà.
Owó tí ò sí lọ́wọ́ ẹ̀, owó ò sí lọ́wọ́ ẹ̀, gbogbo ẹrú òrè tó kó sínú ilé ẹ̀, ó lè lọ lù tá ń gbàjọ àbí?
Ah.
Àṣebọ́n claim kò love me ni. Ọ̀gbẹ́ni gbàgbé, if you love me, you go extra mile. Ó máa try àti jẹ́ kí n mọ̀ kó love me. Gbogbo ẹrú wèrè tó kó sínú ilé yẹn, ò lè lọ lù tàbí.
Ah.
Gbogbo àwọn tí àwèrè tó kó sínú ilé, ò lè lọ lù tà. Even gan ara ẹ̀ gan, ò lè lọ ta ara ẹ̀ dànù fún mi.
Láìdé.
Bẹ́ẹ̀ ni láti ṣòpò love me. Oh, love me na kí là ń sọ?
Láìdé.
Ò wá ń sọ̀rọ̀ rubbish lẹ́nu fún mi.
Kí n ta àwọn nǹkan tí mo kó sínú ilé because.
Ẹ jọ̀ọ́ ẹ gbà mí wèrè, kí ni property wèrè tó kó sínú ilé? Property wèrè olórí burúkú ló kó sínú ilé. Ṣe bó tún fún mi date mi àbí? Òtútù lọ́túnla, ẹ̀ ọ̀túnla ẹ̀ kò kí ń tàn, èmi máa ní sùúrù fún ẹ. Àkúrọ́jọ́ dàpọ̀ ọ̀bọ̀n ẹ tẹ́lẹ̀ náà ni, ọ̀bọ̀n ẹ tí wọ́n á dẹ́kọ̀ ẹ̀ kéré, no wàhálà. Jọ jọ torí Ọlọ́run, wo mi tẹ̀ ráyè tiẹ̀, mo ti ní sùúrù tó ọ̀rọ̀ ayé òṣì.
Láìdé.
Ọgbẹ́ni fi mí sílẹ̀ jọ.
Láìdé.
Ìbẹ̀rẹ̀ fẹ́ wá ló máa dùn bí oyin. No, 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 no. Ìbẹ̀rẹ̀ fẹ́ wọn ló máa
But ṣé Láìdé ló instruct ẹ pé tí má débi báyìí kó má jẹ́ kí n wọlé ọ̀hún tí tó bá pè òun? Because I don't understand.
Kò yẹ kí n jẹ́ kẹ́ wọlé rárá. Torí pé tẹ́ bá ti wá bí ìgbà mi ẹ máa fẹ́ mi náà ní change kan lẹ́yìn kí n gbà kẹ́ ẹnu géètì yẹ kí n ti máa yọjú báyìí báyìí.
Ẹ bọ̀ tó bá. Good. Sọrí rubbish tí Akim Abikẹ́ forúkọ rẹ̀ tẹ̀gbé sí gate ń ṣe. Mo dé, ó ní kí n máa dó sí gate kó dìgbà tó bá.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Kí ló fẹ́ wá sọ? Kí ló ṣẹlẹ̀?
So ní bá wí fún nǹkan tó ṣe àbí?
Sọ̀rọ̀ bá wí fún kí ni wọ́n ló gbà á ni tó ní kí n bá wẹ́ gate má wí fún ẹ.
But Láìdé, mi understand o. Okay. Nígbà tó ti má ti máa sọ náà, ṣé gate láti máa sọ? Ẹ jẹ́ ká wọlé now. Alright baby, let's go inside.
Máa wò ọ̀rọ̀ tí níjọ inú ilé bó ló ń lọ. Jẹ́ ká wọlé náà. Ilé tó ń sanwó àbẹ̀wò. Sọ̀rọ̀, kí ló bá wá? Ó ṣàní reason tó ṣe wá.
Láìdé.
Má waste time, ọ̀gbẹ́ni, sọ̀rọ̀, má waste time mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Bàbá, ṣe nǹkan míì wà ń bẹ, at least má tiẹ̀ ṣẹ́ àbí nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀. Kò jẹ́ kó jẹ́ pé irú attitude bá máa fún mi náà, why?
Irú attitude wo ni kí n fún ẹ? Irú attitude wo ni kí n fún ẹ? I'm asking you.
Okay.
Mr. Brokers, gbogbo ìgbà ni kò ń sówó lọ́wọ́ ẹ̀. So bóyá dé sí kí n welcome ẹ, kí n jump mọ́ ẹ lọ́rùn, àbí kí n hug ẹ, kí n fún ẹ ń kiss, cause me understand. Mo tiẹ̀ try fún ẹ o, ṣọmọ pé mo ń bẹ sọ̀rọ̀. So sọ nǹkan tó bá fẹ́ sọ, nǹkan tó bá bá wà ní kò sọ.
Okay. Ọlọ́run á ṣètò dà, èmi náà wà òkè, ṣùgbọ́n bọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé mo ti ń gbọ́ fìnnìfìnnì àwọn nǹkan kan káàkiri káàkiri tó èèyàn kan ń sọ Láìdé yín o, èèyàn kan ló ń tẹ̀lé káàkiri ń sìn wá pé Láìdé tèmi kò possible now.
Ìbátan tí màdìládé bá tiẹ̀ ní misunderstanding náà, kò jẹ́ kó lè tó gbogbo level yìí náà. Àti ṣe lórí ọ̀rọ̀ fún mi lówó, mi ò fún ẹ lówó tó dẹ̀ understand gbogbo dẹ̀ sọ̀rọ̀ lọ́mọ tàdé jíjọ explain fún ara wa. So láti gba ẹ̀kọ́ ṣáà ń pe ẹ̀hún pí kọ́ mi ìjọ tó bá ń wọ̀n ẹ̀ bó tẹ̀ jẹ́ pé kò ń ṣe ojúmọ́ náà. Àti kò jẹ́ kó jẹ́ pé bí level pé kò wá fi mí lẹ̀ kó lọ bọ́kùnrin mi ni. Bọ́bá yín sọ yẹn lọ́ṣà o, mi ò gbọ́ o. Because in a relationship, wọ́n tó wá fẹ́ kí relationship yìí last, o gbọ́dọ̀ di etí ẹ̀ láti má máa gbọ́ wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé. Mi dẹ̀ ní máìlì àti sọ fún ẹ náà tẹ̀lé bọ̀ mo kọ̀ wọ́n pé jẹ́ mi tiẹ̀ bí ẹ léèrè bọ́ mo kò lè ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà ṣá.
So nǹkan tó expect oṣù tó ń ṣe yẹn ni wọ́n fẹ́ kémi dúró dè. No, just look at me. Torí ló ń gbọ́ rumor ń sìn, because I don't understand. Kọ́bìnrin ò gbá lọ́wọ́ ẹ̀ ò kí ní every time ló máa ń broke. Mi ò mọ̀gbà tó wà lẹ́rẹ̀, mo gínra ní o, mo lọ ya ní o, mo lọ bẹ́ẹ̀ tọrọ ẹ̀ ní o, it's because I love you o, wàá máa ṣe rádaràda, wàá máa lóun ṣe love. Pàṣẹ mi ò mọ bí téèyàn tí ò tiẹ̀ lówó lọ́wọ́ ti máa ń love o. Wèrè tiẹ̀ yìí ni mo rí rí o. Èèyàn tí ò lówó lọ́wọ́ tó dẹ̀ ń love, ó máa ń love ni o tún wá ní wá level ẹ̀. Mi tẹ̀ tí wọ́n ń try, mi ti bẹ̀ manage, mi ti bẹ̀ manage, o expect kí n ṣe máa continue. No, èmi ti move on. Ṣòmọ Ọlọ́run ṣògo. Ọlọ́run ṣògo láyé wa.
So ṣé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ níta òótọ́ ni?
Wait, fún mi rí.
Òótọ́ ni pé ìwà àtìyàn kan jọ ń.
Wow, talk of the devil. Hello, darling.
Àwo tó dájú láyé ni àwo mọ̀ sínú mọ̀ síkùn
Yeah, I'm good. Okay.
Láìdé.
alọ́ba fresh.
Push it down, push it. I'm sorry, baby, sorry.
Ẹni abínibí ń pa ni.
Yeah. Sweetie. All right.
Ẹni abínibí ń pa ni ó ṣọ́ni bá ní ṣọ́ni bá rẹ̀ òwe.
Láìdé.
Bẹ́ẹ̀ni. Owó yìí dẹ̀ lélẹ̀, Ọlọ́run ló ń fún ni o. Ẹ lè wá bọ́ síta gan kẹ wá rí ẹni tó lówó ju bàbá Tọ́pẹ́ lọ, tí ò wá tún ní ṣe ìtọ́jú yín tó bí bàbá Tọ́pẹ́ ṣe ń ṣe. Ẹ wá máa suffering and smiling. A wá dàbí pé èèyàn wà nínú ìdè. Ẹ kàn kún pancake lójú níta. Wọ́n á máa rí yín pé olówó dé. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ bò mọ́ abẹ́ aṣọ yín. Ẹ mọ̀ wípé kò sí nǹkan kan ta. Àwa náà mọ̀. Marriage is manage. Àjọ manage ara wa ni. Mọ́mí Tọ́pẹ́, ẹ má torí owó fi ibi ibùgbé ayọ̀ yín sílẹ̀ o. Ẹ má lọ kóra yín sínú ìnira. So fún díẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ bẹ̀ bàbá Tọ́pẹ́ dáadáa. Ẹ bẹ̀ bàbá Tọ́pẹ́ kẹ́ ẹ dẹ̀ tọrọ àforíjì pẹ̀lú gbogbo ọ̀rọ̀ burúkú burúkú tẹ́ máa ń sọ sí ọkọ.
Bí wàyí náà ni mo wò tí mo fi kọ́ ọmọ mi kọ púpọ̀ tó fi dolóògbé léni. Mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ dáríjì mi.
Dúró dúró, mọ́mì Tọ́pẹ́, kíní yìí ṣì ń jọ drama lójú mi o. Because alákọ̀ọ́kọ́ náà mi rí kò kúnlẹ̀ fún mi rí. Ṣé ó tì ju bíi 1 hour 30 minutes àbí 2 hours lọ́sìn tó ṣì ń rèé tó ṣì ń pariwo mọ́ mi lórí pé kò sówó lọ́wọ́ mi? So why this sudden change? Kí ló fa drama ilé? Kí ni irú ẹ̀?
Mi ò ṣe drama ẹ̀ẹ̀kan yẹn. Ó kàn wù mí kí n gbé yín lẹ́mìí gbóná ni. I was just pulling your legs. Nǹkan oníwà burúkú ò fi hàn lẹ́bọ̀rọ̀. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni problem. Mo ti make up mind mi, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, mi ì ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo mean ẹ̀.
Òun pulex mi.
Mi tiẹ̀ wá ní ṣe yẹn gan mọ́.
Ẹ dúró, ṣé n tó ń sọ yìí ṣé ó dá ẹ lójú àbí?
Ẹ dáríjì mi, I'm sorry.
Ok, jókòó náà, jókòó. Mọ́mì Tọ́pẹ́, jókòó sẹ́ẹ̀.
Ẹ sọ fún mi pé ti dáríjì mi.
Mo ti dáríjì ẹ́, jókòó.
Ó ti tọ́nu yín.
Ó ti tọ́nú mi, jókòó. Jẹ́ kí mi náà béèrè àwọn questions kan. Jókòó.
Obìnrin
Ó sure pé n tó ń sọ yìí ó tọkàn ẹ wá?
ó tọkàn mi wá.
Ó ti yí padà.
Mi ò ṣe wàhálà mọ́.
Just like that.
Ah.
O ò dẹ̀ ní sọ pé òun threat mi, òun kó lọ torí pé mi ò lówó lọ́wọ́ mọ́.
Ẹ mi ní sọ bẹ́ẹ̀ mọ́.
Wàá wà pẹ̀lú mi títí dọjọ́ ogbó.
Bẹ́ẹ̀ ni,
A dẹ̀ sì máa bímọ fúnra wa.
tọ́lọ́run bá fẹ́.
Ọlọ́run fẹ́, ó sì wà lára mi.
Kò sáwọn tó dùn tó, kò má sí rárá, kò má sí rárá o. Kò má sóhun tó dùn